Wàsíù Adéyanjú the genius lóní ká fi kọ́gbọ́n o. Àìgbọ́n nínú ayé tún làwọn kan fi ṣẹ̀ṣẹ̀ gbé lóní ọ̀hún jábẹ̀rẹ̀ ká tó gbé. Bóyá ó tiẹ̀ mọ̀ páyé ṣókùnkùn ìmọ́lẹ̀ bẹ́ẹ̀ ló ṣọ̀wọ́n. Wọ́n ń tajà, wọ́n ń rajà, ohun jábẹ̀rẹ̀ ká tó ná. Ọ̀rọ̀ yìí mọ̀ ni ọ́ àti bọ́ nínú ẹ̀ ó máa nira o, ọkọ̀ mẹ́mi ni. Àfi ká gbọ́n nínú, ká gbọ́n níta, ibi ọ̀rọ̀ yìí dojú kọ ẹnìkan ò mọ̀. Igi máa ti ya lómi ya ò mọ̀ bómi dẹ̀ máa gbégi lọ. Ó sọ lọ́gbọ̀n mi kọ́, ẹ dákun àròkọ́gbọ́n ni o. Ọ̀rọ̀ yìí èèmọ̀ ni ó, èèmọ̀ ni ó. Tá a bá ti fẹ́ mi nínú ayé, ká máa wọlé bí ọ. Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé, àti bọ́ nínú ẹ̀ ó máa nira o, ọkọ̀ mẹ́rin ni. Àìgbọ́ tẹnu ẹyẹ láfilẹ́yẹ kò ń pa á tó. Ibi ẹ̀dá ń lọ kò jìnnà, ibi à ń yà sí ló máa pọ̀. Ṣebí ibi ọ̀rọ̀ báyọ̀, ẹ̀dá ayé ká kíyèsí ká má padà jẹ̀bi ni. Ọkọ rẹ̀ mi ni. Ọ̀rọ̀ yìí mọ̀ ni ọ́. Tá a bá ti fẹ́ mi nínú ayé, ká máa wọlé bí ọ́. Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé, àti bọ́ nínú ẹ̀ ó máa nira o. Ó máa nira, ó máa nira, ẹ dákun ẹ ṣáyé ṣe, ẹ dákun ẹ ṣáyé lọ. Ẹ dákun ẹ ṣáyé lọ.
Wine, láti ẹ̀kọ́ àti ọ̀dà fún wine.
Ó yẹ kó ti ready now. Ó dà pé the other guy yẹn sọ fún mi lẹ́ẹ̀kan kó ti ready. Ẹ̀ka dúró dà mí sílẹ̀ ṣe tán rẹ̀.
Chilled.
Thank you so much.
Thank you.
All right, thank you.
Thank you.
Uncle Tommy.
Jọ̀ọ́ má bínú sí mi, jọ̀ọ́. Àwọn méjèèjì tó lọ yìí, jọ báwo náà ṣe jọ jẹ́ síra wọn? Mo ní láti mọ̀ ọ́n sàn sí torí bí wọ́n ṣe ń lọ yìí, mò ń rí ikú láàrin àwọn méjèèjì o.
Ah, ikú báwo?
Ikú wà láàrin wọn.
Uncle Tommy, these people are young couple and they are here for honeymoon. And that's all I can say about that.
No, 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 o lè serious now, mo máa ṣeré. O lè sọ yẹn fún mi tó bá jẹ́ kó sọ fún mi pé bọ̀bọ́ yẹn gbé bèbí wa ní àgbésùn, ó fẹ́ gbèsùn mọ́jú ọ̀tọ̀ nìyẹn. Couple bá wọ́n ti máa jẹ́ couple ikú ní ìnà.
Uncle mi lè máa ṣàṣírí àwọn customers mi fún yín o. You are asking me too much questions. Ọlọ́run.
Lékè. Lékè. Àbúrò èyí yóò understand nǹkan tí mo sọ yìí. Ẹ gbà mí. Kí ni wọ́n bá yìí ṣe yìí? Wọ́n máa tí wọ́n bá ti ní èèyàn tó jáde kí wọ́n wádìí ẹ̀ wò. Ikú ló. Rárá.
Kódà inú mi dùn sí gbogbo ìwà tọkọ ẹ̀ ń wù sí mi. Ó surprise mi gan.
My happiness is that he loves me so much.
Bí èmi náà dẹ̀ ṣe fẹ́ nìyẹn. Àdúrà tí mo dẹ̀ ń gbà fún ẹ ni pé kó ní ibùjókòó ayọ̀, my darling.
Ma?
Nǹkan tọkọ ẹ bá fẹ́ ni kó bá fẹ́. Múnú ẹ̀dùn, tẹ́ lọ́rùn, ọkọ ẹ̀ ni. Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ pẹ́ fúnra yín.
Àmín o, àmín.
Hello, Mom.
Ah, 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 ah.
Hello.
Ọkọ mi.
Yes, ma'am.
Báwo ni?
I'm fine, ma.
Ṣé o wà?
Mo wà pa, ma.
Àdúpẹ́.
Baby, o sọ fún mi pé ò ń bọ̀ wá sọ́dọ̀ mọ́mì náà, and besides, ibi iṣẹ́ ló yẹ kó wá, so kí ló wá ṣe ń bíbà?
So mo ní láti gba permission lọ́wọ́ kí n tó wá sọ̀rọ̀ mọ́ sí wa. Àbúrò bí ìwọ nìkan lọ bí.
Ajé ọkọ mi má dáná. Ọmọ pọ̀ ti di ọmọ mi ni. Ọmọ mi ni. Bẹ́ẹ̀ náà ni ìyá tiẹ̀.
Ó ti di ìyá tiẹ̀.
Ó dáa, mo ti gbọ́, mo ti agree, kò sí problem.
Quick one, Mom. Tí mo ṣe ń bọ̀, mo ṣàkíyèsí nǹkan kan nínú compound yẹn sálẹ̀. Kò dé rí lè múnú mi dùn rárá bí nǹkan dọ̀tí ni. Mo rò pé kò yẹ káwọn àlejò máa wọlé kó tó máa rírun nǹkan bẹ́yẹn.
Ṣé àwọn ọmọ yẹn ò wá nú compound ni?
Mommy, let's go, let's go, let's go. Ẹ jẹ́ ká lọ wò, let's go and see.
Ẹ̀kọ́ wá wò ó dùn mí gan, mom sí.
Ẹ rọra o.
Ó rí bákan bákan lára mi.
Ẹ̀ẹ́
Yeah.
Ẹ pẹ̀lẹ́, ṣàrọ̀ra.
tọ̀ já lọ. Àwọn ọmọ yìí ṣá. Náà rìn bọ̀.
Ẹ ṣàrọ̀ra.
So, nǹkan tí mo pè ní ìdọ̀tí tí mo ní kí ẹ wá wò sálẹ̀ òun lélẹ̀.
Ẹ ṣé o. Ìdọ̀tí bíi ti báwo?
Gift tí mo rà fún yín. Mo kàn wí pé ibi yìí ṣòfò. Mi like tí ibi ìṣe wà tí ò sí mọ́tò tó ń park síbẹ̀. So I have to do this for Mom.
Are you serious? Oh my God!
Because I'm serious.
Oh, thank you, baby.
If I tell you, mo máa sọ fún wọn.
My goodness! Are you for real?
Bọ́lájí!
Because I.
Èyí pọ̀ o! Bọ́lájí!
Oh my goodness.
Mọ́mí. Ẹ máa ṣe o, Bọ́lájí.
Inú mi dùn pé láìpẹ́ wọn.
Bọ́lájí, ó kú tọ́jú mi. Ibi tó ti yọ mi tó fi ra mọ́tò yìí fún mi kò ní tán bẹ́ẹ̀.
Àmì Ọlọ́run.
Òkè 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 ló máa máa lọ, Bọ́lájí.
Àmì Ọlọ́run ọba.
Bọ́lájí. Bọ́lájí.
But inú mi dùn pé mọ́mi like ẹ. Ọlọ́run ọba.
Bọ́lájí.
You're just full of surprises.
Ah, kí ló ṣe yín?
Mommy, kí ló ṣẹlẹ̀? Ó yẹ kí ni yín máa dùn ní? Why are you crying?
Ó ṣe pé inú mi ò dùn, àmọ́ inú mi ò dùn. It's been 2 years you both got married. Ẹ̀ẹ́dẹ̀ tí bímọ, kí ló dé? Ó ra mọ́tò fún mi. Ṣé kò yẹ kí n máa lò kí n máa fi gbé àwọn grandchildren mi ni? Ṣé mi nìkan máa wà dá jókòó sínú mọ́tò? It is unfair. I need grandchildren.
Mom, I understand nǹkan tí ẹ sọ, but ẹ má worry, very soon.
Mommy, you just have to be patient with us. It's just a matter of time. Very soon you're going to carry your grandchildren. Please.
Pé Ọlọ́run ló ń ṣàwọn, so we are working hard on that already, and I believe very soon we'll give you.
Very, very soon. Mommy, it's okay. Come on.
It's okay.
Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ. Let's go.
It's okay.
Let's go.
Ó ṣé gan-an, Bọ́lájí.
Ah, Mom.
Ó kú tọ́jú mi o. Ó ṣé gan-an o. Ká o.
It's Omega.
Ògbólí mi, àwọn ọ̀gá bí kẹ́ ń bọ̀ yìí ṣẹ́gbọ́n.
Àlàáfíà fẹ́ nà ẹ ká sùn.
Àlàáfíà máa wà. Àlàáfíà ni fún yín sà. Olúwa ló rán wa sí inú ilé yìí sà.
Àlàáfíà ń fẹ́.
Ìdí nìyẹn tẹ́ fi rí wa níbí báyìí. Àkọ́kọ́ náà, Olúwa sọ pé ire kan ń bọ̀ lọ́nà fún yín. Olúwa sọ pé ire tó ń bọ̀ lọ́nà yẹn kò ní ìdíwọ́, kò ní dènà. Tí àkókò rẹ̀ bá tó, ó máa wọlé wá bá yín. Then madam, Olúwa ní ká jíṣẹ́ fún yín pé ire ọmọ tẹ́ ń retí, Ọlọ́run sọ pé ó ti wọlé tán.
Ha! Praise the Lord. Sọ pé praise the Lord now.
Hallelujah.
Sọ pé.
Olúwa ní pé nǹkan kan ò ní dènà ẹ̀.
Ha!
Madam, ẹ wẹ̀ yín wò mà, ọmọ ló yí ipò yẹn.
Ah!
Láìpẹ́ láì jìnnà, ariwo ayọ̀, ariwo ọmọ, ẹkún ọmọ ó máa bẹ̀rẹ̀ sí ní sọnù
Ẹ ṣé Ọlọ́run. Ah!
Àmín Jésù.
lẹ́yìn.
Àmì Ọlọ́run.
Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run ṣé.
Ẹ ṣe gan alàgbà, Ọlọ́run á wà.
Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o.
Congratulations, madam. Congratulations. Ẹ̀mí mímọ́ ṣe.
Ọlọ́run ṣe.
Bàbá, ẹ pẹ̀lẹ́ sà, ẹ má bínú sà o. Olúwa sọ wípé ìyàwó yín wà nínú oyún.
Lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà. Olúwa sọ wípé a máa gbóhùn ìyá, a máa gbọ́ tọmọ láyà Nàìjíríà.
Àmín Jésù. Àmín Jésù. Jésù.
Ṣùgbọ́n Olúwa ní pé kẹ́ ẹ sọ fún wáìfù yín pé màdámù kan tó wà níwájú lẹ́yìn tó ń lẹ ẹ̀rọ ata, kí wọ́n má bá wọn jà o.
Ìyá alámẹ́bẹ́.
Bẹ́ẹ̀ ni, Olúwa ní kó má bá wọn jà nítorí pé ó léwu. Ọwọ́ àjẹ́, ipá àjẹ́ kò ní ràn wọ́n.
Àmín.
Ẹ jẹ́ á gbàdúrà.
Àmì Ọlọ́run.
Bàbá wa àti Ọlọ́run wa.
Kábíyèsí.
Àkóso ilé ìdánwò rẹ̀, Olúwa wa gbà.
Àmín Jésù.
Má gbé bọ̀ náà. Baby. Baby.
Food is ready. Yeah, come on. Baby, don't worry. I prepared your favorite dish. Yeah, let's go. Mo ti ń bínú pé mo ti pẹ́ dáná tán, I'm sorry. Ṣé náà mo kúkú yeah, sit down, let me serve you. Sit down, baby. Your favorite. That's good. Baby, sit down now. Come on.
Don't worry, I'm fine. WhatsApp máa jẹ.
All right, darling. Yes. This is your favorite. Yeah. I'm good to go. Yeah, baby, sit down.
Ṣé mo sọ fún yín pé ẹ̀fọ́ rírò ni mo fẹ́ jẹ?
Baby, come on. I'm your wife. If there's anything bothering you, you can always confide in me. Why are you doing this?
Why am I doing what? Ṣé mo act bí wèrè ni? Okay, why am I doing this? Like, kí ni reason tí mo ṣe ń behave bí ẹni tí ò normal?
Hey.
Simple question. Mo ní ṣé mo sọ fún yín pé ẹ̀fọ́ rírò ni mo fẹ́ jẹ ni?
Nǹkan tó sọ fún mi nìyẹn. This is your favorite. Ìwọ ló ní kí n bẹ prepare yẹn now.
Bóyá etí tó ń dùn ẹ́ ló kọ sí mi, àbí?
Okay, I'm sorry. Just sit down.
Sit down, máa bóyá. Are you alright at all? Like, are you commanding me or something?
I'm not.
Máa bóyá ń bá mi sọ̀rọ̀, okay, torí oúnjẹ tó ṣe yìí, ó lójú ẹ lójú àbí, are you alright at all? Olójú ẹ lójú, ó yẹ kí mo lù kí ni kí n kọlà fún ẹ. Get out!
Bọ́lá wà! Ìwọ́jà! Ìgbà mi kí ló ṣẹlẹ̀ gbà mí o? Ìgbà mi gbà mí o.
Ẹ̀gbọ́n nínú ayé tún làwọn kan fi ṣẹ̀ṣẹ̀ gbé lóní ọ̀hún jábèrè ká tó gbé. Bóyá ó tiẹ̀ mọ̀ páyé ṣókùn.
Yèyé mi, mò ń bọ̀.
Wọ́n bá bí ìyá ẹ̀dá ni mi sọ. Yèyí ẹ̀ tó ń bọ̀ yẹn, wọ́n bá bí ìyá ẹ̀dá ṣí géètì ẹ̀ ni mi sọ.
Ẹnu sùúrù o.
Ìyá ẹ̀ ni mi sọ o.
Kí ló dé mo ṣe ní ṣígẹ̀tì nínú ọ̀gá mi?
Mo rò kórìí o, èmi ló bá sọ̀rọ̀ pé máa gbẹ́ ẹ lágbàákì.
Tọ́mí wá! Ṣé ẹ̀ṣẹ̀ tí ń jẹ́ ẹ̀fọ́ sísì ni?
Máa gbẹ́ ẹ lágbàákì.
Mi ò ní gbà lọ́wọ́ yín.
Ókè, ìwọ gbé mú wá.
Tọ́míwá!
Nà mú wá. Nà wá. Àwọn bàbá ẹ̀ látàyè àtijọ́ wọn kì í gbà tán. Ìwọ gbé wá. Ó ń ṣìwèrè.
Tọ́míwá! Please, what are you doing here? Just tell me.
Nà ṣé kí n máa sọ lọ lójú ohun tó pè mí o.
Kí ẹran má jẹ lé.
Yèyé mi.
Jọ torí Ọlọ́run, ìyá tí máa ra ẹja lọ́wọ́ ẹ̀yìn. Bá mi lọ wò láyè bóyá ìyá yẹn wà ránà.
Ìyá kankan ò sí níbẹ̀.
Bá mi lọ!
Jẹ́ kó dúró bí kájọ yanjú ọ̀rọ̀.
Go!
Yèyé mi, ẹnu sùúrù o, kò lè wẹ́ẹ̀kì o. Ṣàǹgbọ̀, kò lè wẹ́ẹ̀kì o.
Torí ojú ògbóni lèmi fáfá mi Kẹ̀mí wòwe yìí, ojú wo Kẹ̀mí tú púpọ̀ jù kí má la gbìyànjú láti fi yílẹ̀ kí àìfi wà danger.
Tọ́míwá.
Arúgbó ọjọ́ á ṣe é lógbó ni.
Ó yá, jọ lọ. Go!
Your wish is my command.
Bẹ́ẹ̀ ló ṣe gọ̀ tó. Olórí burúkú ọmọ tó yí ògbọ́n. Wo bó ṣe rí wèrè tán fi sẹ́nu gate.
Tọ́míwá.
Wọ́n rán ẹ lọ báyà lẹ́jà. Wèrè ò mọ́wọ́ dání, kò mú kankan dání. Ọ̀dẹ̀ òṣì.
Tọ́míwá, what are you doing here? And what do you want from me?
Ẹ mo fẹ́ wá sọ secret tó wà láàrin èmi àti ẹ fún ọkọ ẹ ni o. Àṣírí tó mú odó máa ń dé tí òkè ń ríta. Mo ti fọ́ odó lórí. Àṣírí yẹn wá mì inú ẹ̀ bá, ó mì inú ẹ̀ bá, ó mì inú ẹ̀ bá. Máa wọ pé kí n kúkú wá gbé àṣírí yẹn gangan kó má lọ mì lọ kí wá sọ fọ́kọ ẹ̀.
Tọ́míwá, o stupid gan.
Mo mọ̀.
Kí ló wá ṣe mí bàjẹ́ kí n wọ̀n ẹ for the last time? Ní ayé ní ayé ẹ. Láyé láyé ẹ.
Listen!
Láì kéré ní bàjẹ́.
Tó fẹ́ gbọ́ mi. Gbogbo báyìí ẹ ṣe bàjẹ́, gbogbo báyìí ẹ ṣe bàjẹ́ ni mo fẹ́ sọ fọ́kọ ẹ̀. Tó bá mọ̀ kó o fẹ́ kí n sọ fọ́kọ ẹ̀, mo need 500,000 naira lọ́wọ́ ẹ̀ ní every two two weeks.
Tọ́míwá, get out. You are very stupid. Get out of my house! Are you dead? Get out! Ìjọba erí. Tọ́míwá. Tọ́míwá.
Olórí burúkú wo ló pè mí ẹ̀? Aṣíèrè wo ló fẹ́ pè mí paná?
Please just come. Let's just settle this once and for all.
Ta lẹ́ni ẹ̀ ta ni? Ó ìwọ ló pè mí. Àwẹ̀rẹ̀ kan ní mo rò kó porúkọ mi. Kí ló ṣẹlẹ̀?
Tọ́míwá, ṣó fẹ́ báyé mi jẹ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ṣó fẹ́ lé mi kúrò jẹ́ ẹrù mi ni?
Bẹ́ẹ̀ni.
Tọ́míwá, why are you like this? Why are you doing this to me? Why? Kí ni mo ṣe tí mo fi deserve eléyìí? Why?
Màá gbọ́. Two two weeks ni mo pè é. Ohun tó wàá mọ̀ gangan ni pé 2 weeks kan ti lọ o. A ti parí 2 weeks kan báyìí, wo ni mo ṣe wà lọ́dọ̀ ẹ̀ ń sìn. O ò mọ̀ tẹ́lẹ̀, èmi ti ń bẹ̀ plan 2 weeks tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So máa send owó 2 weeks tó ti lọ. Ó ṣe máa bẹ̀rẹ̀ míì ní tó ń bọ̀. So máa ní ìdí owó yẹn ní alẹ́ yìí. Oh! Oh! Ìpàdé ńgbà tí a nà á bọ̀ ṣíálá. O mọ̀ túmọ̀ ẹ̀. O mọ̀ túmọ̀ ẹ̀.
It's fine. It's fine. Tomiwa, hold on.
Wọ́n á ka news ẹ̀ o.
Tomiwa, come back here. Let's talk. We are still talking. We're not done. Okay, it's fine. 500,000 naira.
Okay.
Is that what you want?
Ohun tí mo fẹ́ nìyẹn.
It's fine. Send your account details. What's the problem?
Máa send ẹ̀ very soon.
Now get out. Leave my premises. Get out!
Ẹ̀hẹ́n, ó ṣẹ̀dùn ìta náà mú wa tẹ́lẹ̀ o. Ìta mú wa tẹ́lẹ̀ o. Bọ̀ jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tí bá retí owó yẹn títí 7:30 lálẹ́ sí 8 tí mi ò bá rí. Ha!
You're going to regret this.
Ho! Ha! Ó mọ̀ pé ayélujára ní Instagram. Wàhálà ìwọ̀n á rí ẹ̀ka.
Tomiwa, leave my premises.
Ó máa blow lọ́wọ́ kan báyìí. Wáá!
Tomiwa, get out.
Lórí Instagram ni.
I regret nǹkan tó ń ṣe yìí. I bet you.
Ìwọ náà máa regret ẹ̀ o tí mi ò bá rówó yẹn lálẹ́ yìí.
Now get out.
Wọ́n á rí ẹ tán lórí Instagram.
Get out! You let me see that. Get out.
Kò sí wàhálà, no problem. Máa pariwo.
Tomiwa, you're going to regret this. You're going to regret. Ibo ni bàbá yìí wà? I think I need to open the gate myself. Okay.
Mi ò jẹ́ o. Mi ò jẹ́ o. Mi ò jẹ́ mi ò jẹ́ o. Mi ò jẹ́ o. Ah, mo pè. Mi ò jẹ́ o.
Ó máa jẹ́ ni o, oúnjẹ ni. Wọ́n kò jẹ́sẹ̀, oúnjẹ ni, yóò kò jẹ́.
Ṣé dandan náà fi ń jẹ jáde? Mi ò jẹ́. Mi ò jẹ́.
Mo sọ pé nípa ẹgbẹ̀rún Samuel kò lè Samuel lọ. Gbà kó jẹ́.
Mi ò jẹ́.
Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ orí ilẹ̀ ń gbọ́. Abàtálágé mọ́ bá dá òun lòrìṣà òkè gbà. Gbà wọ́n mi kò jẹ́. Gbà kó jẹ́. Gbà kó jẹ́. Bàjẹ́. Gbà kó jẹ́. Gbà kó jẹ́. Ó yá máa jẹ́. Oúnjẹ ni. Máa jẹ́. Máa jẹ́. Máa jẹ́.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ ké hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Ọlọ́run ọba nìkan ló yọ yín tí ò jẹ́ kẹ́ ẹ jẹ oúnjẹ náà lójú àlá yìí, torí tẹ́ ẹ bá jẹ ikú ló máa já sí.
Bẹ́ẹ̀ torí ẹ̀yin àti ọmọbìnrin kan ẹ̀ ń ṣe wọléwọ̀de bí ẹni fẹ́ra. Ṣé ẹ rí ọmọbìnrin yìí? Ọkọ ọ̀run rẹ̀ òun ló ń lépa láti fún yín ní ẹja jẹ lójú oorun. Kò sí ọkùnrin kankan ní orí iyẹ̀pẹ̀ tá a wà yìí tí ó lè rí arábìnrin ọ̀hún fẹ́ o, torí ó ti ṣe ìgbéyàwó pẹ̀lú ọkọ rẹ̀ ní ọ̀run. Ṣùgbọ́n tí ẹ bá ṣetán láti fẹ́ ọmọbìnrin yìí, ẹ ní láti farajìn láti ṣe ìpínyà pẹ̀lú òun àti ọkọ ọ̀run rẹ̀. Ṣùgbọ́n ó láwọn ìgbésẹ̀ tí a máa gbé. Àmọ́ tẹ bá wá mọ̀ pé ẹ lè farajìn, ó bẹ́tà kẹ́ fílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Torí ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ.
Ká tó gbé gbèsè, ká ronú jinlẹ̀ ká tó gbé. Kẹ́dà máa bà kábàámọ̀ o. Ká ronú jinlẹ̀, ìbẹ̀rẹ̀ láàrẹ̀, ìbẹ̀rẹ̀ lámọ̀ o. Ká ronú jinlẹ̀, ká rò gbẹ̀yìn o.
My love, pé mo pẹ́.
Báwo ni?
Fine.
Okay, this is it.
Wow, thank you so much. Ṣé ṣàpè síbẹ̀?
You're welcome. Yeah, 150. Okay.
Wow, thank you so much.
You're welcome.
I love you. God bless you.
Amen.
Ọwọ́ àmà ròkè.
Amen. Amen. Lórúkọ Jésù.
Táwọn nílé ká lọ jẹ lunch now.
No, it's mo èmi wà okay. Mo wà okay, I'm filled up already.
Okay.
Mo fẹ́ sọ nǹkan kan fún yín.
Kí ni ẹ̀?
You see, kò síjà o, kò dẹ̀ sí wàhálà. It's just that mo fẹ́ jẹ́ kí ìpínyà kó wá láàrin èmi àti ẹ̀. Yes, no, just calm down, listen. Ṣòro mo kàn fẹ́ jẹ́ kí nǹkan bíi fífẹ́ bíi relationship kó dópin láàrin èmi àti ẹ̀. So yeah, look, if you need my help anytime, whatever help in my capacity, I will definitely render.
Àbáyọ̀mí. Àbáyọ̀mí.
You look, you have to.
We are not talking about up here. We are talking about love. At least, tí n bá ṣe ẹ̀, wàá pè mí, wàá jẹ́ sọ fún mi pé, ah, wow, you offended me and I don't like it. Má jẹ́ apologize. Why the breakup?
I repeat again, ó ṣẹ̀ mí. Is that clear? Ó ṣẹ̀ mí, mo kàn fẹ́ jẹ́ kó wà bẹ́ẹ̀ ni. Okay? All right, just leave love aside. Leave love aside right now, okay? Just take care of yourself, eh? And accept it like that.
Okay, I'm sorry. I'm so sorry. Please.
No, seriously. Just, okay, my best later, eh? My best later.
Àbáyọ̀mí, ṣé o fi mí sílẹ̀ ni?
Máa pè é lórí fóònù, máa pè é.
Oh, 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 ìgbà ìbẹ̀rẹ̀ là ń mọ̀ o, kò sẹ́dá tó mọ̀ gbẹ̀yìn ọ́.
Ó fi mí sílẹ̀ lọ.
Ká ronú jinlẹ̀ ká tó gbé gbèsè, ká ronú jinlẹ̀ ká tó gbé.
But this is Ẹ bẹ́ẹ̀, kí ni nǹkan tó ṣe fún gangan? Àbí kí ni nǹkan tó rò? Tó kàn déédéé sọ fún mi pé ah, òun ò ṣe mọ́ ọ, kí lè fàdé gbogbo olórí ibẹ̀ yẹn?
In fact, owó tí mo tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ gan ló wá fún mi. Ìgbà tó jẹ́ fún mi náà, mo ní káyà ní ìbílẹ̀ fùtù ká jẹ lunch ìbọn olóhùn ò jẹ́ kíníkan kíníkan, fine, no gree. Bóyá ó ti fẹ́ discharge mi, wọ́n ní àná kémi wá o. Olóòkan tó ń fẹ́ sọ fún mi. Kí lọ̀rọ̀ náà? Òun fẹ́ break up pẹ̀lú mi. Ṣàdédé love tó ń ní sí èmi ó ti stop. Òun dẹ̀ fẹ́ máa waste time mi kíníkan kíníkan. Ó ṣáà sọ̀rọ̀ bẹ́ẹ̀ mi ti get ara mi.
Hey,
In fact, I just have to leave that thing.
just like that.
Kò yé mi o.
Ọkùnrin. Ẹ wo ọ̀rẹ́ mi, àwọn jẹ́ kí n sọ wọn fún ẹ. Máyì kí ni ẹ bọ̀ gẹ̀ rárá. Men are like that. Oh, ó mọ̀ tó ṣẹlẹ̀, ìwọ fi sílẹ̀. Bóyá àkọ́kọ́ ló bínú tó fi sọ̀rọ̀ sí ẹ báyẹn. Wọ́n jẹ́ kó náà gbàrà kó náà gbòòrò. He is still coming back to you. He's yours. Ìwọ fi sílẹ̀, máa padà wá báyìí.
Coming, still coming back to me.
Oh. Trust me, he's coming back.
Mo ti gbọ́
Oh, ṣé torí ẹ̀ ló ṣe wá wà múdi lòwó lòó cheer up? I don't want that.
mi ti fẹ́ rò rẹ̀ fine.
Oh.
Ìwà àtọkọ ẹ kọ́ o, mọ̀ pé gbogbo ayé lẹ̀ ń jẹ.
Well, I hope it will be like that. Ọ̀rẹ́ mi, you can understand.
Oh, hello. Hello.
Ah,
My baby.
Ah, Picasso.
How are you, darling? My baby.
How you doing?
I'm fine.
Hello.
yes, fine.
Oh, ṣọ̀rẹ́ ẹ̀ lálejò mi ló ń fún mi.
Ó ti sọ pé òun fẹ́ yín fún.
Ah, come on. Why do you máa jó mi náà?
See, ọkọ mi fẹ́ ṣe lálejò nìyẹn.
In fact, mo like ọkọ ẹ̀ gan, very nice.
Ọ̀rẹ́ mi.
You can't be okay.
Ah, wow.
Má dá lóhùn jàre.
Wow.
This is for you.
Ẹ ṣé gan sir, thank you very much.
Òun tún better jù mí lọ. Anything tó bá ti máa múnú ìyàwó mi dùn, òun ló máa ń jẹ mí lógún. So, I'll be waiting for you inside. Okay?
It's okay. I'll meet you.
All right. All right, all right.
Okay, sir.
Be good. Yeah.
Ọ̀rẹ́ mi, ó yá, ó ti gbé wáìnì fún mi.
In fact, mo wish pé kí n rọ́kùnrin bíi tọkọ ẹ̀ yìí. Very nice guy. Ẹlẹ́dàá mi níbo ló wà?
You can't understand. Kò lè yí ẹ. Ṣé máa wọ́n tiẹ̀? Wọ́n wáìnì tó gbé fún ẹni ẹ mú wáìnì. Ó ti gbé wáìnì síwájú.
Wọ́n mi ẹ sílẹ̀ jẹ́ omi tí mo mú tó. Wàá yẹ máa lọ jà ẹ̀ pé mo fi rẹ́ dé àrùn kan.
Kò sí wàhálà, àwọn ṣe bí wọ́n ni kò sí problem.
Àfi ká gbọ́n nínú, ká gbọ́n níta, ibi ọ̀rọ̀ yìí dojú kọ ẹnìkan ò mọ̀.
Yes. O ṣe gan, really appreciate that. Ah, ó fi gbé èyí mo dára mi.
Igi máa ti ya lómi ya ò mọ̀ bómi dẹ̀ máa gbégi lọ. Ó sọ lọ́gbọ̀n mi kọ́ ẹ dákun àròkọ́gbọ́n ni o.
You were saying something the other time. Mo dà pé òun sọ̀rọ̀ kan fún mi.
Ọ̀rẹ́ mi, it's about Bolaji. Eh? I'm sick and tired of his problem.
Kí ló ṣẹlẹ̀?
He wants me to be full housewife. Can you imagine? And you know me too well. I can never be idle. Kò possible.
Bọ́lájí love ẹ ni o. I go love o. Gbádùn ẹ o. Ìgbà ẹ ló wà yìí o.
Sure, okay.
Ẹ̀hẹ́ ẹjọ́ yìí o. But my advice for you ni pé ìwọ ni kò mọ nǹkan tó ń ṣe o. Má fọwọ́ mẹ́wàá jẹun àkí fọwọ́ mẹ́wàá jẹun nílé ọkọ o.
Ẹ pẹ̀lẹ́ o, Madam Adviser. It's okay. So, when am I going to see my friend again?
Yeah.
Next year.
No, you know for sure every weekend.
Ìwọ.
Ẹ rẹ̀ pé tí wàá busy ni mi kì í wá bọ́.
Ìwọ. Okay, wọ́n sọ pé sọ bẹ́ẹ̀. All right, darling.
Okay, yeah.
I'll miss you.
I'll be sitting.
Bye. Ẹ kí wọ́n má jẹlé. Bá ṣí gate for me.
All right, ma.
Okay, baby girl.
Salaam alaikum. Ẹ ti jẹ́ mẹ́ta. Ẹ̀yin kan máa ń fresh sí gbogbo ìgbà ni. Ẹ wo àbámu méjì kan ni mo ní fún yín o. Àkọ́kọ́, àdúgbò tẹ̀ ń gbé ẹ máa ti kókó mbẹ̀, ó ba yín lára mọ́ púpọ̀ jù. Ṣáwárẹ́ ni tó ń ṣe kírìmù fún yín tẹ̀ fi ń para. Tó bá ṣẹ̀yìn ẹsẹ̀ tí máa mọ̀ pé má bàa jà.
Ìwọ ló.
Ó ti tọrọ lọ́wọ́ ẹ̀ ni.
Ah, n fáfá kẹ́ ẹ̀ tọrọ owó ìran àwọn òyò kí ń tọrọ bára.
Ó ti yé mi.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ láti gè.
Wọ́n ń tajà, wọ́n ń rajà, ó ká tó mọ̀.
Lágbára ẹ ò nílò rẹ lọ ẹ ń bà ní kẹ́ ẹ gbé o, ń bà ní kẹ́ ẹ gbé o, ń bà tó ní èsì.
Tá a bá ti fẹ́ rìn nínú ayé ká máa wọlé bí ọ́. Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé àti bọ́ nínú ẹ̀ ó máa nira o ọkọ̀ bẹ́ẹ̀ mi ni. Àfi ká gbọ́n nínú ká gbọ́n níta ibi ọ̀rọ̀ yìí dojú kọ ẹnìkan ò mọ̀. Igi máa ti ya lómi ya ò mọ̀ bómi dẹ̀ máa gbégi lọ. Ó sọ lọ́gbọ̀n mi kọ́ ẹ dákun àròkọ́gbọ́n ni o. Ọ̀rọ̀ yìí èèmọ̀ ni ó tá a bá ti fẹ́
Why are you taking this? I'm asking you a question. Why are you taking this?
àti bọ́ nínú ẹ̀ ó máa
Gbogbo tí ń bọ̀.
You saw clearly. I just saw a video. What the hell is this?
pàtó ibi ẹ̀dá ń lọ kò ibi àyà sí ló máa pọ̀ ṣebí ọ̀rọ̀ báyọ̀
Ta ló gba permission lọ́wọ́ ẹ̀kọ́ tó sìn?
I think this thing you're taking is seriously affecting your brain.
ẹ̀dá ayé ká ká má padà.
How dare you talk to me in that manner? How dare you talk to me in that manner? Are you mad? Do you want me to kill you? How dare you talk to me in that manner?
Oh goodness!
How dare you talk to me in that manner?
Oh my God! Don't just try it! Don't try it! Drop it!
And
Drop it!
what if I kill you? Ṣé nìkan wà tó fẹ́ bèrè lọ́wọ́ mi?
Drop it this minute!
Tí bá pa ẹ̀ mọ́ pa ẹ̀ sára mi.
Don't just try it.
Sára mi.
Don't try it! Just drop it this minute!
Tí bá pa ẹ̀ mọ́ pa ẹ̀ sára mi.
Oh my God!
Sára mi ní ẹlẹ́dọ̀.
Oh, stop it! Now stop it! Stop it! I'm asking you to stop this now!
Wọ́n dá ṣẹ̀rẹ́bà yẹn. Sórí lóòótọ́ làwọn ènìyàn máa ń sọ wípé àwọn èèyàn máa ń sọ̀rọ̀ àná di bá mi kojú mọ́tò mọ̀ èmi fáńfáń mi kẹ́gbàgbọ́ o. Sórí wùlì mi ṣẹlẹ̀ nínú ilé yìí kẹ́ yà mí lẹ́nu. Àwọn ìwà tó ọ̀gá ò kì í wù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìwé yìí ọ̀gá kẹ́tì wù púpọ̀ jù. Èyí ni eré kèmí fáńfáń mi Kẹ́mi pè é bóyá ìwọ ó ṣeéṣe kí ìwọ náà kó yẹ pé ojú tèmi fi wò kọ́ ni wọ́n fi wò là.
Má jẹ́ kọ́rọ̀ ọ̀gá mi yẹ̀ lẹ́nu rárá. Ṣorí bó ṣe ń yẹ̀ lẹ́nu náà ló yẹ̀ mí náà lẹ́nu. Ṣùgbọ́n nǹkan kan máa ń surprise mi. Bọ́gà ṣe wọlé báyìí tí wọ́n rọ̀rẹ́ ìyàwó wọn, ṣe ni wọ́n yíwà padà bí ẹni pé kò síjà, kódà wọ́n tún fàyàwó wọn mọ́ra.
Mo fọ́ o. Ọ̀rọ̀ yẹn kẹ́ yé mi púpọ̀ jù o. Ọ̀rọ̀ yẹn kẹ́ yé mi púpọ̀ jù. Ṣé o mọ̀ pé àwọn àgbà bọ̀ wọ́n ní sóònù ẹ̀kú àmúmọ́ra ni? Ó ní láti jẹ́ pé ó máa ní nǹkan kan lè máa ṣẹlẹ̀. Àmọ́ bí ò bá wá rí bẹ́ẹ̀ náà wẹ̀yìn, ìgbà míì náà wà kò dá káyé ríyàn tán. Ọ̀rọ̀ ilé ayé náà gbà bẹ́ẹ̀. Èyí gbọ́dọ̀ jẹ́ káyé ríyàn tán. Báyé bá ti ríyàn tán báyìí ò ní jọjúmọ́. Kò sí ọ̀nà. Ká máa fọ̀rọ̀ yọlẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni,
Ó ní ọbẹ̀ lálẹ́ mẹ́sẹ̀ lẹ́nu pẹ̀lú ẹ̀gúsí.
mo fẹ́ràn oúnjẹ, mo fẹ́ràn oúnjẹ.
Tẹ̀bà fún mi o.
Ní kí ni?
Tẹ̀bà fún mi o.
Ní ibo ń bẹ̀?
Tẹ̀bà fún mi o.
Ó jẹ́ kó rí sẹ́sàn, ó lè rí nǹkan kan.
Gbogbo nǹkan lè máa ń dùn mí púpọ̀ ju o. Sórí nǹkan kan ṣòlùbájẹ́ lọ̀rọ̀ olóúnjẹ ìlú fámifámi kẹ́hìn máa jẹ́ lémi òkè fi ṣeré o. Ìran àwọn òrìn òsì ilé fobìnrin náà ṣeré púpọ̀ ju o. Èyí ẹnu rẹ màá yí dá mi lọ. Gbogbo àti bá ti rí akọ̀ ìṣẹ́ orí mi kẹ̀ máa wí púpọ̀ jù ní. Ọmọdé yìí ò mọ̀ pé ìran àwòye kẹ́ ẹ̀ tọ́jú obìnrin púpọ̀ jù. Tí wọ́n ń gbọ́ pé gànà ń jápé kú tí mo lè wá sí wa wá ọmọ yàlò yàlò ọmọ jápálẹ̀ àwọn àpẹ́ ọmọ abálẹ̀.
Let's go.
Put it more, put it more.
Come on. Let's go. All right. Let's go. Yeah. Let's go, let's go.
Níbo? Everything is set. Are you very sure of that? Okay. Ẹ̀yin ẹ máa lead wọn lọ, ṣẹ́ gbọ́.
Okay. All right. No problem. Let's go. 1, 2, 1. Come on. All right, let's go.
Ọ̀rọ̀ mélòó kan ni mo sọ fún màmá parọ́? Mo ní àwọn àna mi. Ṣé wọ́n tó ṣòkè rà lára mi nígbà mi táwọn kí ló ṣe mí, kí ló ṣe mí?
Mi ò tí ì fẹ́ bí ilé ọ̀rọ̀ tó lọ sọ.
Ẹ káàbọ̀.
Báwo? Mo ti fẹ́ béèrè ọ̀kan lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ṣé ọkọ ọ̀rẹ́ mi máa sọ̀rọ̀ sí ẹni àwọn?
Ma, kò ṣe kó máa ń sọ̀rọ̀ sí wọn anyhow nìkan mà. Wọ́n máa ń nà wọ́n gidi gan ma. The last time tọ́nà wọn, Ọlọ́run ló yọ wọ́n.
Are you sure?
No, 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 are you stupid? Ṣé wàá òkè ṣá? No, you nonsense, wọ́n rẹ̀ embarrassment wọlé lè. Ṣé mo gbọ́dọ̀ tẹ́lẹ̀?
Calm down.
Calm down. Ṣé mo gbọ́dọ̀ tó ń sọ is against the human rights?
Oh God.
Ṣé mo bẹ́ẹ̀?
No, even at that. Ṣé o lè ó máa fọmọdá sọ̀rọ̀ ìnà àti what nonsense? Irú rubbish wo lè
Èmi ni mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. So o ní láti sọ̀rọ̀ sí anyhow.
No, Wrong. Ó wrong now.
Èmi ṣáà ni mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Kò tiẹ̀ ní rẹ̀ láti bàdá sọ̀rọ̀ wa.
Calm down.
Tọ́lání! Tọ́lání! Baby! Kásán jàre àmì ìgbà ọlọ́dẹ.
Ah, kò tí pẹ́ tí mi náà dé.
Baby, come on.
Ah, baby.
Bye.
Yeah, baby, I'm fine.
Ah, báwo lọ̀rẹ́ ẹ̀ dé?
Kò tí pẹ́ tí mi náà dé.
Kò pẹ́ tó iṣẹ́ tí wàá ṣe lálejò.
Ìgbà tí mi kì í ṣàlejò.
Ẹ but normally kò yẹ kó máa stress ẹ kó tó máa bá wọn dáná kitchen náà.
Mi ò lè má mind.
Darling, tí n ṣe ṣeré jáde pẹ̀lú ọ̀rẹ́ mi, òbílẹ̀ pé ibi tó mú mi lọ ṣe ló ń bá mi sọ̀rọ̀ kí n ṣáà jẹun tó ń fún oúnjẹ lọ mi tó ṣe ń bẹ̀ mí. Mo ní mi kì í jẹun ta oúnjẹ ìyàwó mi ni mo máa ń jẹ.
Àwọn tó ní ọkọ mi tó ń jẹun tààrà bó ṣe wà yìí. Yes, that's true.
Ṣé today?
Yeah. Okay.
So I'll be waiting.
Okay.
Okay? Take care, right? Take care, baby.
All right, darling. Okay.
So mo kọ́ like him,
I know. All right, darling, I'm coming.
Ṣé ló ń bínú pé nǹkan ẹ̀ bọ̀ ni?
Thank God, you know what the reason? Mood dey come change. I don't understand what's going on. Kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi kò yé mi.
Kò lè gbà ọgbọ́n o.
I think something is
Ọ̀rọ̀ yìí ṣókùnkùn sí wọn. Kò sẹ́ni tó lè gbà ọgbọ́n o.
Ayébọ̀.
Yes.
Ìgbà wo ló ń padà bọ̀ wá bá mi lọ́hùn?
Ayé là ń gbé. Mi ní pẹ́ padà wá. Mi ní pẹ́ padà wá báyìí. Trust me.
Rántí gbogbo ìlérí tó ṣe fún mi o. Ó sọ pé ò ní fi mí sílẹ̀ ní ìgbà kankan. Ṣé ò ń parọ́ tàn mí?
Lóòótọ́ mo sọ bẹ́ẹ̀. Mi ì dẹ̀ fìgbà kankan parọ́ tàn ẹ́. I really love you. Mi ì dẹ̀ ní pẹ́ padà wá báyìí. Ṣùgbọ́n.
Rántí pé ìgbéyàwó tí màá tẹ́ ṣe lọ́hùn, a ní wípé títí láéláé lájọ máa máa wà. Má ṣe dà mí, Ayébọ̀.
Mi lè ever dà ẹ́, ayé là ń gbé. Mi lè ever dà ẹ́, trust me.
Ayébọ̀, má ṣe dà mí.
Mi lè dà ẹ́ náà.
Mo nífẹ̀ẹ́ gan ṣọ́.
Èmi náà nífẹ̀ẹ́. Owó àwọn flowers yìí.
Very rẹwà gan. Òdòdó yìí rẹwà púpọ̀, àmọ́ ó rẹwà ju òdòdó yìí lọ. Wo àwọn eléyìí náà. Orí eléyìí náà dára lọ́pọ̀lọpọ̀. Wọ́n pè mí lọ. Ẹ̀ẹ́ ṣe ti rí bẹ́ẹ̀.
Ayébọ̀! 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 Ayébọ̀!
Bàbá, bí mo máa ṣe máa ń rí arákùnrin yẹn lójú àlá mi nìyẹn, bí ká máa ṣeré ìfẹ́, kájọ máa ṣèlérí fúnra wa, màá ní mo fẹ́ lọ, á ní kí n má lọ, pé òun ò sì fẹ́ fi mí sílẹ̀, so something like that. Aláyẹn ò jẹ́ yé mi ni mo ṣe tàn yín wá sà.
Sórí àmọ́ rí àmọ́ ọgbọ́n ṣeré ní gbogbo ìgbà, kì í ṣe pé bóyá pé ìwọ pẹ̀lú èèyàn kan jọjọ ní mọ́jẹ̀mú pé ẹ̀fẹ́ ra yín sì tó dáyé.
Àrárá sà.
O sì béèyàn kan múlẹ̀.
Àtọ̀.
Ọ̀dà ìwọ bá rúni lójú gbà mí àbílẹ̀ léèrè irúmọlẹ̀ ó jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ tá à ń lọ sótìyé. Igúnnugún ní gbẹ́bọ̀ sálú ayé, àkàlàmàgbò ní gbẹ́bọ̀ ìsálú ọ̀run, ọ̀tún àtòsì wọn ìrúbọ àrúmọ́dà dífá fún ọlọ́dẹ ìwẹ́lẹ́ ìwẹ́lẹ́, èpè elépè ìre níre èpè tẹnugbà sọ̀rọ̀ wọlẹ̀, ọ̀tún ẹyẹ kan bọ́ òsì ẹyẹ kan bọ́ òòṣà lóní kẹ́yẹkẹ́yẹ mẹ́jọ òun wá kẹsẹ̀ dífá fún Tàlàbí ọmọ òòṣà, ìsẹ́pẹ́ ẹ̀gún ìtì ẹ̀gún ẹ̀rùn ló yà lómi dọ̀ wọ́n. Tàlàbí ọmọ òòṣà gbàgbé lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́yẹ lọ rèé bomi, ó láwọn ẹlẹ́yẹ lémi bọ̀ rẹ́rẹ́rẹ́ ní tí bá ń bẹ nídìí ọ̀rọ̀ yìí, ẹ̀yin tó láyé igba rúmọlẹ̀, mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí ẹjọ́ yé mi gbogbo ibi tó bá so sí. Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́. Arábìnrin, tí n bá ní parọ́ fún ọ, tí n nífẹ̀ẹ́ kọ́ tanná fún ọ, ọkọ ọ̀run ní bẹ lẹ́yìn rẹ nídìí ọ̀rọ̀ yìí.
Ọkọ ọ̀run.
Sórí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ ó yé mi ni wípé ó ti ṣèmùlẹ̀ pẹ̀lú ọkọ ọ̀run. Ọkọ ọ̀run tó ṣèmùlẹ̀ pẹ̀lú rẹ̀ òun ní dà ọ́ láàmú torí ìwọ pẹ̀lú rẹ̀ ti ṣègbéyàwó látòde ọ̀run.
Ayé tó làwọn kan fi ṣẹ̀ṣẹ̀ gbé lóní ọ̀hún jábèrè ká tó gbé. Bóyá ó tiẹ̀ mọ̀ páyé ṣókùnkùn ìmọ̀lẹ̀ bẹ́ẹ̀ ló ṣọ̀wọ́n. Wọ́n ń tajà, wọ́n ń rajà, òun jábèrè ká tó ná. Ọ̀rọ̀ yìí mọ̀ ni ọ́.
Ìbà o, jẹ́ kó bó ń dà. Alákòóso èmẹ̀rẹ̀ ayé tòun ọ̀run. Mo wá láti wá so ayé náà ń gbé àti ayé bọ̀. Mo wá láti wá so wọ́n pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtaya. Ayé náà ń gbé. Ṣé tọkàntọkàn ló gba ayé bọ̀ gẹ́gẹ́ bí ọkọ?
Yeye, mo gba ayé bọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi lóde ọ̀run àti lóde ayé.
Ayé bọ̀, ṣé tọkàntọkàn ló gba ayé là ń gbé gẹ́gẹ́ bí aya rẹ?
Mo gba ayé là ń gbé gẹ́gẹ́ bí ìyàwó mi lọ́run àti ayé. Ọkùnrin kọ́kùnrin kankan kò dẹ̀ gbúdọ̀ wúlò dé ayé.
Ní báyìí, mo wá fẹ́ so wọ́n pọ̀. Láti wákàtí lọ, ẹ máa bẹ̀rẹ̀ sí gbé gẹ́gẹ́ bí ọkọ àti aya. Ìfẹ́ ìjìnlẹ̀, ìfẹ́ tí kò lábàwọ́n láéláé. Àmọ́ o, kí ẹnìkan kan náà méjèèjì kẹ́ má ṣe yàrá yín lóde ayé o.
Àṣé.
Ìwọ náà sọmọ lásán, sọmọ lásán ló pera rẹ ní. Ìwọ pẹ̀lú ọkọ ọ̀run yìí tẹ̀sí jí jọjọ múlẹ̀, òun ló ṣe okùnfà gbogbo ọkùnrin tí ò bá ọ kalẹ̀, tí ò lórí ọkọ látàárọ̀ kùtù dálẹ́ yìí. Wo bí ṣíṣe kù o.
Kí ni solution báyìí sá?
O ṣeun, ṣíṣe kù. Sórí níbi tá a bá dé yìí, a ṣe ìpínyà láàrin ìwọ pẹ̀lú ọkọ ọ̀run ni, kí tayé lè gbáyé, kí tọ̀run lè gbóde ọ̀run. A lọ rèé mú ohun ẹbọ, a mú ohun ètùtù, a pe àwọn eléré ayé àti eléré ọ̀run. Ní àyín náà láti ṣe, wọ́n sì ó fún lójú tó dáa, ẹ̀kọ, àkàrà, a sì pèsè ẹbọ kàǹkà tí kagúnláyà, á gbé lọ sórí ìta. Tába ti fẹ́ lérè ayé ní tiwọn, tá a fẹ́ lérè ọ̀run tiwọn, wọ́n wà bọ̀ sí ọ̀sẹ̀ kan òun lọ́ọ̀fìwẹ̀. Wo bí làdúrà ìbá gbà.
Tábàjẹ́ ti ṣe àbùṣe ti bùṣe, everything ti wà okay.
Ó tán.
Màá rọ́kọ.
Bẹ́ẹ̀ ni.
Bí èlò ló máa ná mi sá?
Owó tí ọ̀nà náà ò lè pọ̀ bíi 100,000 sí bíi 150, ó yẹ kí n tàn wí kó yẹ kó lè yanjú.
Tí wàá ti ní 100 tí 150 sí, everything ti wà okay.
Kíákíá, mo sì fi ń dá olójú kó tó kúrò ní àyín àwọn ìgbárùmọlẹ̀ yóò pèsè ọkọ̀ tó fẹ́.
Ah bàbá, màá ṣe.
Yóò ti gbọ́.
Màá ṣe, ìyà ti jẹ mí.
Elédùmarè ò ní fìyà jẹ ọ́. Látòní lọ orí ìlémèrè ọmọ ọjà, borí pé ọmọ Ògún, ìṣẹ́kù ọmọ ìlémèrè, orí ìṣẹ́kù á padà lẹ́yìn rẹ̀. Borí pé ọmọ Ògún ò ní ọmọ tẹ̀lé ọ, wò kó tó kúrò ní àyín, wọn bọ̀ ṣiṣẹ́ kan tó lọ rí fi wẹ̀. Tó ti gbọ́, tó bá ti wá wẹ̀, owó ẹ̀sẹ̀ owó ẹ̀yà dànù ni.
Ẹ̀dá ayé ká kíyèsí ká má padà jẹ̀bi ni. Ọkọ rẹ̀ mi ni. Ọkọ yìí.
Ìràwé là ń gbà lójú ẹgbẹ́ o. Ìràwé là ń gbà lójú ẹgbẹ́, ẹgbẹ́ ṣe tẹ̀yìn o.
Ìràwé là ń gbà lójú ẹgbẹ́.
Ẹgbẹ́ ṣe tàwa o.
Ìràwé là ń gbà lójú ẹgbẹ́.
Ìràwé là ń gbà lójú ẹgbẹ́ o. Ìràwé là ń gbà lójú ẹgbẹ́, ẹgbẹ́ ṣe tàwa o.
Ìràwé là ń gbà lójú ẹgbẹ́.
Ẹgbẹ́ fún wa lọ́mọ.
Ìràwé là ń gbà lójú ẹgbẹ́.
Ẹgbẹ́ fún yín lọ́kọ.
Ìràwé là ń gbà lójú ẹgbẹ́.
Ẹgbẹ́ fún wa lọ́kọ o.
Ìràwé là ń gbà lójú ẹgbẹ́.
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 Ẹgbẹ́ ṣe tẹ̀yìn o.
Àṣetàwá ìràwé là ń gbà lójú ẹgbẹ́. Ìyá ẹgbẹ́ o ṣeun, orí yín ò ní burú.
Àṣẹ wà.
Gbogbo yín pátá, gbogbo ẹ̀yin ẹgbẹ́ tó jókòó ìparapátá ń wò ní wá yín tì.
Àṣẹ wà.
Ogun tí a fẹ́ sẹ́yìn ò ní ṣẹ́ sí yín lórí.
Àṣẹ.
Ẹ lórí ọkọ, ẹ bá kó àbíró, ẹ bá bo àbíyè.
Àṣẹ. Àṣẹ.
Èyí tá a sì fẹ́ ṣe lónìí kò ní jáse mọ́ o, kò sì ní hun wá.
Àṣẹ. Àṣẹ.
Torí ṣúṣúṣú kì í hùn bẹ́ẹ̀, ìhun ẹ̀ kì í hun iná.
Àṣẹ wà. Bẹ́ẹ̀ni. Àṣẹ wà.
Bẹ́ẹ̀ ni gbogbo tá a bá ṣe lónìí kò ní hun wá.
Àṣẹ wà.
Ǹlẹ́ o, Orí rẹ ò ní burú. Àdúrà tiẹ̀ náà gbà. Ọ̀kànràn ọ̀kànràn ní ọ̀kànràn lọ́hùn, ọ̀kànràn fágbùrù ó di méjì dífá fún ọlọ́pàá ẹ̀ka àtọ̀nà fọyànyàn bá a lẹ́kú lọ. Ìjẹta ni ó bá a lẹ́kú kúrò lẹ́yìn o, òwìwìrì àtọ̀nà ìfọ́jù wọn lára òwìwìrì. Ọ̀kànràn kan ní ọ̀kànràn kan lọ́hùn, ó fàgbùrù ó di méjì dífá fọlọ́pàá ẹ̀ka ọmọ àtọ̀nà ìfọyànyàn bá wọn lẹ́kú lọ. Ìjẹta ni ó bá a lẹ́kú lọ nílẹ̀ yìí o, òwìrìwìrì àtàná ìfọ́jú wọn lára òwìrìwìrì. Ìsìnkú ọ̀run wọn pẹ́yìn dà.
Àṣẹ.
Ọkọ ọ̀run ó padà lẹ́yìn rẹ.
Àṣẹ.
Orí rẹ ò ní burú.
Àṣẹ.
Ọlọ́kọ̀ ayé, ọba wọn bá bo àbíró, ọba kó àbíyè. Gbogbo ohun tó bá fọwọ́ kójọ báyìí pátápátá ni ó jẹ́ tiẹ̀ o. O sì ní sọ nǹkan nù, nǹkan ò ní sọnù mọ́ ọ lára. Wo bí ẹ̀yin tó láyé ẹgbàá o, nítorí a ti ṣe lónìí o, bó ti yẹ ká ti ṣe é. Wọ́n ní ọ̀tún àtòsì kì í rúbọ àrúmọ́dà, dífá fún ọlọ́dẹ ìwẹ́lẹ́ ìwẹ́lẹ́, èpè elépè ire níre èpè tọrun gbà sọ̀rọ̀ wọlẹ̀. Gbogbo ègún ayé rẹ lónìí kó wọlẹ̀ lọ́wọ́. Orí rẹ ò ní burú o, o sì ní sì ṣe bó o ti ń lù ní ọmọ ọdún o. Ẹ̀yin gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ pátápátá, ẹ kú àdótì, ẹ kú àtúnṣe. Ẹ̀yin ṣe rí ìta ń ṣe yìí kò tán síbẹ̀ o. Bá a bá ti parí gbogbo ètùtù yìí pátápátá, gbogbo yín kò sì ti lọlé o, nítorí a sì ètùtù a sì dóríta. Nígbà bá ti gbé sóríta látò padà lẹ́yìn rẹ̀.
Fáyọ̀kẹ́, níbo ló wà náà? Ó ti pẹ́ jù náà. Báwo ló ṣe ń ṣe báyìí? Tó má kúrò bíbá yẹn sìn, wọ́n tún lọ síbòmí, ó lè má rí mọ́. Ókè, ó ti fẹ́ débi. Níbo ló wà? Tó bá ti bá wa, that's it. Ṣáà má pẹ́. Ẹ wọ́n ti ń ṣe lọ́wọ́.
Gbogbo ìtókù pátápátá òun láwàá ṣe gbéra lẹ̀, wá wúre fún, wá wúre fún, wá wúre fún ètò sì kù, ká gbé tutù ká gbé lọ.
Yóò dáa fún ọ. Ọ̀dẹ̀dẹ̀ olúworí kì í gbóná o, ilé rẹ̀ ò ní gbóná. Ó ní orí ẹni làwúrẹ́ ẹni o, orí ẹni làwúrẹ́ ẹni. Bí mo bá jí lówùrọ̀ máa gbá rí mi mú o, orí ẹni làwúrẹ́ ẹni o.
Ó débi ìbọn nínú àbí. Ẹ̀yìn ó lórí làbá bọ̀ àbá forìṣà lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó ní gbé ni kí lòrìṣà wò, orí rẹ ò ní burú o.
Àṣẹ wà.
Ẹlẹ́dàá rẹ ò ní padà lẹ́yìn rẹ.
Àṣẹ.
Ó ti mẹ́jẹ àjàbọ́, ó fi borí rẹ báyìí, kó jàbọ́ lọ́wọ́ ọkú o.
Àṣẹ wà.
Kó jàbọ́ lọ́wọ́ àrùn. Kó jàbọ́ lọ́wọ́ ìsìnkú ọ̀run.
Àṣẹ wà. Àṣẹ.
Kó jàbọ́ lọ́wọ́ ọkọ ọ̀run. Gbogbo tó bá ń ṣe pátápátá kó mọ tó ọ lọ́wọ́ o.
Àṣẹ wà. Àṣẹ.
Kó tó ọ lọ́wọ́, kó tó ọ lẹ́nu. O ò ní fẹsẹ̀ rẹ rìn lọ ibi tán ti gbé pa ọ́.
Àṣẹ.
Wo bí ó ti fẹ́ jábọ́rí rẹ lónìí, káyé rẹ ó tutù.
Àṣẹ.
Nítorí o gbé gúnugún, o fi bọ́rí káyé rẹ ó lè gún.
Bẹ́ẹ̀ni.
O ti gbé yí àkàlàmàgbò, o ti fi bọ́ ọ̀run rẹ kárùn rẹ kó lè kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Orí rẹ ò ní burú nú ayé o. Orí rẹ ò ní burú o.
Àṣẹ. Para rẹ dúró.
Èyí tó kù ó kù sọ yín. Ó yá, ó yá, ìwọ gbé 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 ká lọ lè parí ètùtù tó kù. Tó bá dé ní ìsìn ká gbé ètùtù.
Ó ní omi ò lápá, omi gbégi. Omi ò lẹ́sẹ̀, omi gbéyàn lọ o, ìfòòró ayé wa o, omi gbé lọ.
Omi ò lápá, omi gbégi. Omi ò lẹ́sẹ̀, omi gbéyàn lọ o, ìfòòró ayé wa o, omi gbé lọ.
Àgbà náà ayé wa o.
Omi gbé lọ.
Gbogbo àríná ayé wa o.
Omi gbé lọ.
Àìlọ́kọ̀ ayé wa o.
Omi gbé lọ.
Òrè yéyé Ọ̀ṣun o.
Òrè yéyé Ọ̀ṣun.
Òrè yéyé ìyá mi o.
Òrè yéyé Ọ̀ṣun.
Òrè yéyé Ọ̀ṣun o.
Òrè yéyé Ọ̀ṣun.
Òrè yéyé ìyá mi o.
Òrè yéyé.
Àyàfi tá a bá dá ṣe o, ká ṣe o, kàṣà ìgbà o.
Àdúrà wo kàṣà ìgbà o, ìgbà wo kàṣà ìgbà. Àdúrà wo kàṣà ìgbà o, ìgbà wo kàṣà ìgbà. Àyàfi tá a bá dá ṣe o, ká ṣe o, ìgbà wo kàṣà ìgbà.
Ó tó, ó tó, wá gbé o. Ibi tó dúró sí náà ni. Ibi tó dúró sí náà ni. Orí rẹ ò ní gbẹbọ.
Àṣẹ.
Àyà rẹ ò ní gbèjì.
Àṣẹ.
Orí rẹ ò ní gbàbọ̀dè.
Àṣẹ.
Gbélẹ̀.
Àròkì rẹ bọ tiẹ̀ kó má sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ikú tẹ ó dorí ayùn rẹ, ayùn rẹ lòun ò lọ́rùn ẹ̀rù. Ó ní ikú tẹ ó dorí ìrókò, ìrókò lòun ò lẹ́rù ẹ̀rù, ìrókò di gbọ̀ngbọ̀n nílẹ̀. Ó rìnà títí ó bá wọn níbi tí wọ́n ti ń pèrò ọ̀rọ̀ àìkú, ó bá wọn pèrò ọ̀rọ̀ àìkú. Ó rìnà títí ó bá wọn níbi tí wọ́n ti ń pèrò àìrè, lẹ́ni ó bá wọn pèrò ọ̀rọ̀ àìrè. Ó rìnà títí ó bá wẹ́sùwẹ́sù níbi tí wọ́n ti ń pọnmi lágbádá, ó bá wọn kírun.
Àṣẹ.
Wò ó, ìpínyàdé bá wo àtọkọ ọ̀run o, ó tún padà rí wọn mọ́.
Àṣẹ. Àṣẹ wà.
Kárá ọ̀run máa gbọ́run o, kárá ayé lè gbáyé, kó lórí ọkọ, kó bá kó àbíró, kó bá bo àbíyè.
Àṣẹ. Àṣẹ wà.
Ó lónìí, ó tún padà rí mọ́ o.
Àṣẹ.
Ìpínyà dé bá yín nù. Ètùtù ti fín, ẹbọ ti fín, ètùtù sì ti dà. Ó yá, wúre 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 wúre.
Ó yá, bẹ̀rẹ̀ sí ní wúre.
Gbogbo tó bá wí lónìí pátápátá, ó yá, ó dilé ọ̀tá, ó dilé odù.
Àṣẹ.
Àṣẹ kò ní ṣàìṣẹ.
Àṣẹ. Àṣẹ.
Àṣẹ kọlọ̀bọ ẹnu rẹ̀.
Àṣẹ.
Èyí tó bá wí lónìí ní rúmọlẹ̀ ọ̀run ọgbà.
Àṣẹ. Àṣẹ wà.
Ó èyí tó wí lónìí kó ṣàìṣẹ o.
Àṣẹ. Àṣẹ.
Eku kó ké bí eku, ẹyẹ kó ké bí ẹyẹ.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo yín ẹ̀ ní sọ́kú.
Àṣẹ.
Lójú oorun, lójú ayé, lójú àlá, ò tún padà rí mọ́ o. Èyí tó wí náà tó ní tolúwe tó gbé mi tó jìwọ̀nù wí tó bá balẹ̀ ò tún padà wí wá sẹ́nu mọ́.
Àṣẹ wà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ọ̀rọ̀ tarúgbó bá sọ kẹ́yìn ó dègún. Bẹ́ẹ̀ ni ó sì dàṣẹ.
bẹ́ẹ̀ni. Àṣẹ.
Lónìí ó lórí ọkọ, ó bá ọkọ àbíró, ó bá bo àbíyè.
Àṣẹ wà. Àṣẹ. Àṣẹ wà.
Ó ibi tá a wí dé yìí náà òun ló ń jó òun. Ó yára kọjá. Ẹ̀yin o, ó fò dánù o.
Àdúrà wo kàṣà ìgbà o, àdúrà wo kàṣà ìgbà. Àdúrà wo kàṣà ìgbà o, ètùtù wo kàṣà ìgbà.
Àìgbọ́ tẹnu ẹyẹ láfilẹ́yẹ kò ń pa á tó. Ibi ẹ̀dá ń lọ kò jìnnà, ibi à ń yà sí ló máa pọ̀. Ṣebí ibi ọ̀rọ̀ báyọ̀ ẹ̀dá ayé ká kíyèsí ká má padà jẹ̀bi ni. Ọkọ ọ̀rẹ́ mi ni.
Ọ̀gá o, ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú nílé ọkọ yín. Ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú àwa ọkùnrin.
Ah, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, manager ni mo bèrè.
Èmi ni manager bí rẹ̀ mọ́.
Ah, okay, that's good. Ẹ jọ̀ọ́, mo ti ń pe chairman torí wọ́n ní pé kí n wá rí àwọn. Mo dẹ̀ ti ń pè wọ́n bó wọn pick call mi, so mo kàn decide pé bóyá kí n wá check wọn bí bàbá.
Oh, chairman ò sí lára for now, ó wà ní meeting báyìí.
It's okay. Nípa toiletries tí mo fẹ́ wá máa supply company, torí ẹ̀ ni mo ṣe wá.
Okay.
So mo ní kí n béèrè pé báwo lẹ ṣe máa fẹ́ sí, so that màá lè mọ̀ bí mo máa fún yín ní discount.
Okay, ẹ máa ní láti ṣe wá dáadáa. Actually, 30 dozen la máa ń gbà ní every 2, 3 weeks. So àmọ́ ẹ bá ṣe wá sí.
Ẹ wò, ìyẹn ló kéré jù, ẹ fi yẹn lẹ̀ fún mi. Ṣé rí, máa supply yín, mo dẹ̀ máa fún yín discount, mo dẹ̀ máa ṣe yín dáadáa gan.
Okay, no problem.
Ẹ ṣé, mo appreciate gan.
Okay, ma. Yeah, it's nice doing business with
Thank you, I really appreciate it. All right, take care.
Problem, màá jíṣẹ́ yín tí chairman bá dé ma.
Okay, ẹ ṣé, bye.
You're welcome, ma.
Okay. Baby, ìgbà wo lẹ dé? And besides, mi ò rí mọ́tò ń tàn bọ́lẹ̀ park mọ́tò sí. Kí ló ṣẹlẹ̀?
What can you say to this? Mo ń bí ẹlẹ́rìí náà, ṣé o lè lánàá sọ̀rọ̀? Mo ní kí ni nǹkan tó fẹ́ sọ sí picture yìí wà.
Baby, I know you too well. Mo mọ̀ pé tí n bá sọ fún ẹ pé mo jáde, you won't allow me to go.
Oh, really?
Àwọn, yeah, ẹni tí mo lọ bá ṣe meeting, àwọn tí mo fẹ́ máa supply ní toiletries nìyẹn. Ah, and besides, ẹnì kejì yẹn tó júwe ibẹ̀ yẹn fún mi. How do you come about this? I don't understand. What's going on? Kí ló ń ṣẹlẹ̀? I don't understand. Bó ló ti rí gbogbo eléyìí?
So, torí pé tó bá ní kó explain fún mi, mo lè máa.
Toluwa, please, I'm begging you, you have to be patient. Please.
Tọ́lá ni, ṣé mi ló mú ṣeré?
Tolúwa, mi ò mọ ìṣeré náà. Ó dẹ̀ ní sùúrù. Okay, you know what? I'm going to pay you your money very soon.
Máa jẹ́ kó mọ̀ pé ìjà olójú méjì ni mí. Àtiwájú àtẹ̀yìn kò sí tó ṣe dìmúnú méjèèjì. Tí n bá fara mi kúrò lọ́wọ́ ẹ̀, gbogbo owó ẹ̀ á di ẹ̀jẹ̀ ni. Èmi. Ṣé kí mi ò tí ì ra lat? Ṣé kí mi ò tí ì rí? Tọ́lá ni, màá fi ojú ẹ̀ máa fi hàn màá bo. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Tòmí gbọ́ òde ní mo ní màá fún ẹ lówó ẹ̀, ṣé bí mo ní màá fún ẹ lówó ẹ̀? I will give you.
Ok, kò sí wàhálà, èmi ní sùúrù, mo ní sùúrù. Jẹ́ kí n jẹ́ kó mọ̀, 48 hours ni mo fún ẹ. Lẹ́yìn ẹ̀ tí mi ò bá rí nǹkan kan, máa jẹ́ kó mọ̀ pé àjà ló lẹ́rù, irọ́ ni pẹ́pẹ́ pa.
All right, kò sí problem, màá fún ẹ lówó ẹ̀.
Ok.
Wàsíù Adéyanjú the genius lóní ká fi kọ́gbọ́n o. Àìgbọ́n nínú ayé tó làwọn kan fi ṣẹ̀ṣẹ̀ gbé lóní ọ̀hún jábẹ̀rẹ̀ ká
Èmi ló sọ fún pé àjà ló lẹ́rù, irọ́ ni pẹ́pẹ́ pa. One person with two problems. So what am I going to do? Èmi nítorí wọ́n sọ fún pé àjà ló lẹ́rù, irọ́ ni pẹ́pẹ́ ń pa.
Ká máa wọlé bí ọ́. Tá ẹ̀ṣá ẹ̀ṣẹ̀ fẹ́ mi nínú ayé ká máa wọlé bí ọ́. Tá a bá gbé gbèsè tó yẹ ká gbé àti bọ́ nínú ẹ̀ ó máa nira.
Tóbi, kí ló ṣe é báyìí?
Mummy, Bọ́lájí ti sọ mí di punching bag. In fact, eré ni mo wọ́pọ̀ pé àfi bó ṣe la orí mi mọ́gìrì.
Will you shut up? What dare you?
Mummy.
Hmm? Ó purọ́ mọ́ Bọ́lájí. Bọ́lájí. Bọ́lájí tó mú mi gẹ́gẹ́ bí ìyá. Ó ló ṣe lè fún ẹ.
Mummy, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Gbẹ́nu ọ̀ṣẹ́ dákẹ́, mo sì ń sọ̀rọ̀. Tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa kẹ́gbẹ́kẹ́gbẹ́ ni kò sọ. Tó bá ti fẹ́ ya ọmọ burúkú ni kò sọ. Tó wá ń purọ́ mọ́ ọmọ lọ́mọ. Ah! Bẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run.
Yeah, I'm so grateful. Like, ẹ ṣé gan ni, sir.
Okay.
I'm so excited. God bless you so much. You really made my day. Thank you so much. I'll talk to you later, sir.
Kí ló dé?
Mom, see me. Sister mi, can you take a guess?
Kí ló ṣẹlẹ̀?
Bọ́lájí ló pè mí sí. Ó ní mo ti bá mi ríṣẹ́.
Olúwa. Olúwa ṣe.
Bọ́lájí.
After all this while, thank you, Lord.
Like Bọ́lájí bẹ ríṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣọ́tán. Bọ́lájí kan náà. Bẹ̀rù Ọlọ́run.
Really?
Kí ló tún dé?
This is true. This is true. This is real. I don't get a lot. God will.
Kí ló ṣẹlẹ̀ jàre, kí ni?
God will. Ẹ kọ́ jùlọ àti mi. Uncle Bọ́lájí, the same thing. Wọ́n ṣe credit mi ní 200,000.
Olúwa o! Ah! God, I give you all the praise and all the honor.
Mọ̀ sí, ọ̀nà kìí change wardrobe kìí get our corporate wears.
Ìwọ Ọlọ́run!
Ah! Thank you, Jesus.
Ìwọ Ọlọ́run!
Thank you, Daddy.
Ah!
Wait, wait, as in Bọ́lájí, ó send 200,000 naira sí ẹ. Ah, this is unbelievable.
Ìwọ ọmọ yìí. Ah! Bẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run tó bá fẹ́ máa.
Ah, mi ṣe mo fẹ́ ẹ believe me abi, it's okay, it's fine. In fact, ẹ jẹ́ kí n máa lọ, mo fẹ́ máa lọ.
Ó ti ń lọ.
Ah, ẹ jẹ́ kí n máa lọ.
Sister mi, kí ló ṣe yín lórí?
Oh, please, excuse me.
Kò kí Bọ́lájí fún mi.
Anyway, ẹ fi tàbí dáadáa o.
Mo bá ń ṣàdúrà fún ọkọ alálùbáríkà, ọmọ oore ni. Ìwọ Ọlọ́run, mo rán ọmọkùnrin tó fún mi, tó fún ọmọ mi.
I'm so happy. I'm so happy.
Kò sẹ́ni
I'm so happy. This is a good news. It calls for celebration.
tó lè gbà ọ́ gbọ́ o. Ìyá ẹ̀ kò lè gbà ọ́ gbọ́ o. Ọ̀rọ̀ yìí ṣókùnkùn sí wọn.
Ẹ kí ló ń ṣẹlẹ̀ gan?
Bọ́lájí fẹ́ pa mí. Bọ́lájí ti fẹ́ pa mí. Mi mọ nǹkan tí mo ṣe fún un. Èmi gbà ọ̀la gbà, ó ti sú mi. Mi mọ nǹkan tí mo ṣe. Mo dé ti béèrè lọ́wọ́ ẹ pé kí lè ṣe mí, kí ni mo ṣe fún ẹ, ṣo fẹ́ pa mí ni? Kò dá mi lóhùn.
Ó dẹ̀ dẹ̀ lójú pé lọ́kàn rẹ̀ ò ṣẹ́ ẹ́. Nítorí wọ́n ní tí ò bá ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan ò déédéé ṣẹ̀ o.
Daddy, come on. You're my dad. Tí n bá ti lè parọ́ fún gbogbo èèyàn, ṣé mo máa parọ́ fún ẹ̀yin náà ni? Mi mọ nǹkan tí mo ṣe fún Bọ́lájí, mi ò ṣe Bọ́lájí.
Ṣé ó dẹ̀ wá fi pé kò ń ṣe ìtorí àìrọ́mọbí tí ó wà láàárín yín ló ṣokùnfà gbogbo bó ṣe ń misbehave yẹn tí wò fi bẹ́ẹ̀?
Daddy, tí n bá sọ fún yín pé mo mọ̀, irọ́ ni mo pa. I don't know.
Ok, ó mọ nǹkan tó bá ṣe. Tí ọ̀rọ̀ bá ti rí bó ṣe rí, wàá lo ète obìnrin yẹn.
Okay.
Obìnrin yẹn náà. Tí nǹkan tó máa ń ṣe ni pé tó bá ti di ní ọwọ́ òru, ìwọ kan òun kan kó pè é, kó wá lo ète obìnrin kó bá sọ̀rọ̀, kó pè lórúkọ tó ń jẹ́, kó lè mọ̀ bá jẹ́ ẹ. Tó bá ṣàlàyé fún un, òun náà ronú dáadáa náà, ìgbà tó ń ṣe pórí ọ̀pẹ.
Dad, are you sure this is going to work?
Absolutely. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá wà pé tó bá dàbí pé kò fẹ́ yẹ, maybe kí n kúkú adopt system man to man, kí n pè é, kí n bá sọ̀rọ̀ man to man, you know.
Yeah, that would be better.
Mo ṣe ọ̀pá gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Ẹ bá mi pè, ẹ bá mi pè Bọ́lájí.
Okay.
Ẹ bá mi pè kó má pa mí, ẹ bá mi pè Bọ́lájí dájú, ẹ bá mi pè kẹ́ ẹ bá sọ̀rọ̀.
Sọ́wọ́n fẹ́yìn obìnrin ẹ ṣe máa tẹ́wọ́ ẹ̀yìn mọ̀ká tó ń ṣe mẹ́wàá wà á ti ṣe mẹ́wàá. Because ọ̀dọ́ ẹni wọ́n máa roko sí òun ní sọ ọ̀rọ̀ kó jẹ́ ká mọ nǹkan tó rí lè ṣẹlẹ̀ kúnlẹ̀kúnlẹ̀ yẹn òun ní sọ.
Ah, ó yẹ kí n mú kí ṣé mo ti fẹ́ máa parọ́ fún yín tẹ́jẹ́ bàbá mi ni. Mo lè parọ́ fún yín náà.
If that's the case, ìwọ máa wọ̀ ṣáà máa lọ tiẹ̀, èmi á pè máa bá sọ̀rọ̀.
All right.
And then gbogbo nǹkan tó kà fún mi, ǹjẹ́ o fi tó màmá ẹ̀ létí rárá?
Ha. Daddy, mummy lẹ pé just like that. Mummy tẹ́ pé mo ti máa lọ sọ́dọ̀ wọn, máa sọ fún wọn pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Mummy ò believe me rárá.
Really?
Yeah! In fact, ó níjọ́ kan tó jẹ́ pé tí mo lọ fẹjọ́ sùn mummy, daddy ẹ̀ ní bí mummy gbá mi ní etí ni. Wọ́n ní mò ń parọ́ ni. Mummy gbá mi létí, wọ́n ní mò ń parọ́ ni.
Lọ má wọlé ṣùgbọ́n ìwọ ṣáà máa lọlé kó dẹ̀ lọ dá kó lọ take care kó sóúnjẹ fún mi ìfẹ́ gbọ́ anything, okay?
All right, Daddy. Okay. I will. It's fine. Okay, Daddy. All right, sir.
All right then.
Ó dàbọ̀, sir.
All right, then take care.
Yes, sir.
All right then. Rọra o.
Yes, sir.
Àwọn obìnrin tó lè ti ṣe nǹkan kan tó máa sọ fún wọn mọ̀ nǹkan tó ń ṣe.
Oh, sister mi nìyẹn. Hello, sister mi.
Adéwálé, báwo ló wà?
I'm fine, ma. I'm fine.
Ọ̀rẹ́ àti kí àwọn ọ̀gá fún mi. Báwo ló ṣe máa ń ṣe báyìí gan pàápàá? Ẹ́ ṣé bí mo sọ fún ẹ, ṣé mi ò sọ fún ẹ ni?
Ẹ má bínú sí mi, ma. Èmi náà ti ń dress up lọ́wọ́ báyìí.
Ó ń jáde. Okay, wọ́n sìn. Gbogbo nǹkan tó máa ń mi ra provisions and oúnjẹ, foodstuffs wọn, mo ti ra everything kalẹ̀, mi ò rí ẹ.
Sister mi, bẹ́ẹ̀ tí ń rí, ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an. I really appreciate. Thank you very much.
Sórí, mo fún ẹ ní just 30 minutes. Tí n bá ti dúró díẹ̀ tí mi bá ti rí ẹ, I'm off. O ò lè bá mi lé o.
Èmi náà ń dress up lọ́wọ́ báyìí ni. Mo wà ní bedroom ń dress up lọ́wọ́ báyìí.
Mo ti gbọ́.
Sister mi, máa meet up. I will meet up.
Mo ti gbọ́, ṣáà má pẹ́, bá pẹ́, gbogbo nǹkan tí ọmọ fi falẹ̀ ni.
Máa meet up in that 30 minutes.
Mo ti gbọ́, it's okay. All right then, kò take it. Ṣé wọ́n mi wà ń bẹ̀ yẹn? Jẹ́ kí n bá wọn sọ̀rọ̀ náà.
Wọ́n receive call ní parlour lọ́wọ́ báyìí.
Oh, ẹ okay, wọ́n lè ṣe kọ́ bá mi kí wọ́n gbà náà, mímọ̀ kí wọ́n. All right then, kò take it, má pẹ́ o.
Ọ̀rọ̀ yìí mọ̀ ni ọ́. Tá a bá ti fẹ́ mi nínú ayé ká máa wọlé mi ọ́. Tá a bá gbé gbèsè tí ò yẹ ká gbé àti bọ́ nínú ẹ̀ ó máa nira o, ọkọ̀ mẹ́mi ni.
Kí gbogbo eléyìí tó ń ṣe yìí ń sìn? Ṣé kò tó dá mi dúró fún ni? Mi ò rò pé ó ní ìgbìmọ̀ kan láti sọ àbí? No, tell me the meaning of all this.
Ṣé bó sọ fún mi ìsìn pé o ti rí alert ni, so why are you complaining?
Ẹgbà tí mo wá wá láti nǹkan ìwọ lórí pé kí n dúró náà, ó yẹ kí n ti bá lọ náà. Wá tó fi ní kí n jókòó síbí. Wá.
Tọ̀míwá, Tọ̀míwá, jọ torí Ọlọ́run. Ó dé ṣàánú ayé mi. Má bà ayé mi jẹ́. ₦2 million ló ti gbà lọ́wọ́ mi. I'm left with nothing. Tọ̀míwá, ṣàánú mi. Ó dé jọ torí Ọlọ́run. Why are you doing all this? I don't understand.
Ó ṣe múrọ́ mọ́ gbogbo ìṣòro tó nínú ayé ẹ̀ báyìí. Mo mọ háà tó yẹ kó sọ, ó yẹ kó sọ pé orí ẹ̀ ò pé. Torí orí mi ò pé lóòótọ́ ni, torí ó yẹ kí n mọ̀ wípé onírú ayé àtọ̀run ni ẹ. Tí wọn ò bá parọ́, yẹ kó ti sọ fọ́kọ ẹ páyé ẹ ti bàjẹ́ náà. Wípé kò sí èso kankan tó lè jáde látara ẹ. Ó yẹ kó jẹ́ kọ́kọ́ ẹ mọ̀ láti jọ ṣe bó ó fún lọ́kọ ẹ náà nìyà, ó parọ́ kọ́kọ́ ẹ ni. Listen! Irọ́ òṣì tó pa ẹ má padà dọ̀ tèmi, àwọn gold tó ní ní nǹkan. Tó bá calculate iye gbogbo gold tó ní, á tó lò ó.
Àfàjàre ọ̀rẹ́. Yeah, mo fẹ́ sáré délé. Mo fẹ́ rí ọ̀rẹ́ mi kan, mo fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ ní estate wa. Yeah, but of course, máa délé. Ah, máa délé, mo fẹ́ mú nǹkan. Anyhow, náà ọwọ́ ẹ̀ ló wà.
Mi ní pẹ́ dé state already. All right, talk to you later.
O lẹ́rù olóòlówó. Wá tí gòdì ẹ ò bá dowó, bọ́dí ẹ dowó o, lọ gbọ́ ọ̀nà tó máa fi ní 500 fẹ́mi nù. Tó bá dúró sẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n á fún ẹ lówó.
Tómi wá, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Kí n ti gbé gold meter. Kò dáa, má wà at least báyìí, kò dáa.
Gòdì ló dùn ẹ́, ara ẹ̀ ò dùn ẹ́, wèrè aṣẹ́wó lórí burúkú. Ọ̀ṣọ́kọ́, ọ̀ṣẹ́ bàbá, wèrè. Wọ bí ṣé tó fẹ́ sọ ti tán? No problem. Mo ti rí àláti ti 2 weeks eléyìí ò mọ́ retí ti tún bọ̀ lọ́wọ́ kan.
Tómi wá. Tómi wá, wait! Tómi wá, dúró! Tómi wá, ní sùúrù. Tómi wá, kí ló tó fi ṣe báyìí fún mi? Kò dé ìjọba báyìí mi jẹ́ báyìí mi kúrò ní ọkọ mi. Kò dé pa mí sílé, má pa mí síta, Tómi wá, ṣàánú mi. Ṣàánú mi, ò tiẹ̀ ṣe é ni. Oh God. Tómi wá. Okay. Tómi wá, nǹkan tó ń ṣe yìí ò dáa o. Nǹkan tó ń ṣe yìí wàá rí pé nǹkan tó ń ṣe yìí kò dáa o. Tómi, what are you doing again? Kí ló ń ṣe yìí? Tómi, what's the meaning of this? Tómi wá, stop it. Ah. Tómi wá, ò dé stop nǹkan tó ń ṣe yìí now. Tómi wá, stop all this.
Ṣé kí n ìdúró ni àbí kí n send ẹ̀ sọ́kọ ẹ̀ sìnsìn?
Tómi wá, máa lọ, máa lọ, máa lọ.
Kí n máa lọ. Okay, no problem.
Ah, Tómi wá, nǹkan tó ń ṣe yìí ò dáa o.
Máa lọ.
Ìwà tó ń wù yìí ò dáa o. Ṣàánú mi, ò ṣe ẹ̀ṣẹ̀ ni. Tómi wá. Ah, ó tún gbé glass cup mi lọ ni.
Máa fọ́ mọ́lẹ̀ ta.
Tómi wá. Very good. Ṣorí nǹkan tí obìnrin fi ju ọkùnrin lọ, òun ni mo ti fi hàn yẹn. Bó ṣe ń lọ yẹn, ikú òun ló pàdé yẹn.
Oh, oh, oh. Ìgbà ìbẹ̀rẹ̀ là ń mọ̀ o, kò sẹ́dá tó mọ̀ gbẹ̀yìn ọ́. Ká ronú jinlẹ̀ ká tó gbé gbèsè, ká ronú jinlẹ̀ ká tó gbé. Kẹ́dà máa bà kábàámọ̀ o, ká ronú jinlẹ̀ ìbẹ̀rẹ̀ láàrẹ̀ ìbẹ̀rẹ̀ lámọ̀ o. Ká ronú jinlẹ̀ ká rò gbẹ̀yìn o, ká ronú jinlẹ̀ ká rò gbẹ̀yìn o. Oh, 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 ìgbà ìbẹ̀rẹ̀ là ń mọ̀ o.
Kẹrin má jẹlé. Bá mi ṣí géètì yẹn jọ ń jáde.
Madam, kí lẹ sọ?
Tí èdè rí. Mo ní kó bá mi ṣí géètì, kí ló bá mi sọ?
Madam, ẹ mọ̀ o. Ṣe rí gẹ̀ẹ́sì tá ẹ fáifáí ní kèmí fáfá mi kí ṣe fún yíyẹ, mi ò ní lè ṣe o.
Ah, are you okay? Kí ló ṣẹlẹ̀?
Àdàfo yìí. Ṣe rí ọ̀gá mi fáifá rẹ kẹ́ ti fún mi ní authority pẹ̀lú instruction. Kò dẹ̀ ní da kéèyàn wá fún yàn ní authority àti instruction kéèyàn má lè tẹ̀lé, bẹ́ẹ̀ nìyàn má tẹ̀lé onítọ̀hún fáifáí kẹ́ ti overrule. Tó máa gbé lọ sí court of law, wọ́n máa dájọ́ ẹ̀wọ̀n egbére fún ni. Wọ́n ní pé tẹ bá ti fẹ́ jáde, ẹ ń gbọ́ wípé kèmí fámi fámi àrà pa àgbà tèmi fámi fámi kẹ́ máa pè gbèjé kí má ṣí ilẹ̀kùn yìí fún yín débi pé máa gbé mọ́tò yìí jáde. Pé one of the motor ní company kẹ́ máa gbé jáde. Pé tó bá jẹ́ pé ìbílẹ̀ wa ń lọ yẹ kẹ́ ìpọ́tà ti fún yín kí n gbìyànjú. Ọmọ bàbá Sarah tó máa ń ṣe wúwà nínú àdúgbò kó gbé yín jáde.
You're very very stupid. Are you insane? Mo ń sọ fún ẹ pé ṣí géètì, mo bá mi sọ pọ́kọ̀ tèmi. Are you crazy? Are you mad? Ó mọ mi lọ́wọ́ bọ̀ fún ẹjẹ́ nílé ṣá, ṣé o mọ̀ ṣá?
Ọ̀gá àgbà ló fún mi ní sọ.
You are very very stupid. Just let me down, get out.
Màdàmú, mi ò lè ṣí, ṣẹ́gbà mi ò lè ṣí o.
Sórí ẹ pé ṣá, ṣó yá wẹ̀rẹ̀ ni? Ẹ ó tiẹ̀ ti dá, ó tiẹ̀ dá bẹ́ẹ̀, baby, how are you doing?
What's going on here?
How you doing? How was your day? Can you just imagine this fool?
Wèrè bàbá yìí, mo ní kó bá mi ṣí gate, wọ́n bá mi sọ trust pé ẹ ọkọ yín ní kí n má ṣí gate fún yín. Can you imagine? Wọ́n sọ báyẹn fẹ́ mi nínú ilé mi.
Keep short, please. Nínú ọ̀rọ̀ ẹ tó ń sọ ń sìn, ó ń sọ pé ó sọ pé ọkọ ẹ ló ní kó má ṣe gate tàbí?
Ah, baby, you heard me. Nǹkan tí mo sọ náà ni pé ó sọ pé ọkọ tèmi o.
So tó bá wá ń pè ní wèrè yẹn, ta ló ń pè ní wèrè? Ta ló fún láṣẹ pé kó má ṣe gate fún ẹ?
Baby, o gbọ́ nǹkan tí mo sọ ni. Mo ń jáde, ó ní kó.
Ìwọ ni kò jẹ́ kí tiẹ̀ là sí nǹkan tẹ́mi sọ. Mo ní nígbà tí ó dárúkọ mi fún ẹ. So tó bá wá ń pè ní wèrè, mo ní ta ló ń pè ní wèrè?
Baby, what are you talking about? Oh, gbọ́ nǹkan tí mo sọ.
What am I talking about? Ìyẹn sọ fún ẹ pé mi ni mo fóun láṣẹ. Kí ló pariwo? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe yín? Èmi ni mò ń san salary yín náà. Yes or no?
Yes, sir.
Náà ìwọ o máa ní láti fara ẹ balẹ̀. Wàá lọ kó ẹrù ẹ̀sìn. Ìlú yín yá. Ìwọ same thing.
Ọ̀gá o, ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú nílé ọkọ yín.
Baby. Àbúrò ẹ wà bí baby dìde náà.
Ẹ̀yin obìnrin,
Ó má kàn yọ̀ ṣubú sí máa ní. Ó yọ̀ ṣubú ni. Ó yọ̀ ṣubú kẹ́.
ẹ kú ìrọ́jú àwa ọkùnrin.
Ó yọ̀ ṣubú lórí bí ni náà. Mo lè sọ fún kó máa take it easy.
Ó yóò ṣubú kẹ́.
Ó kàn yọ̀ ṣubú ń bí ni.
Ah!
Jọ help mi ká gbé lọ sí hospital.
Sister mi, sir.
Hospital.
Ọ̀gá
Hospital.
Sister mi.
o, ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú nílé ọkọ yín. Ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú àwa ọkùnrin.
Doctor! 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 Doctor!
Ọ̀gá o, ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú nílé ọkọ yín. Ẹ̀yin obìnrin,
Kí ló sọ̀gá?
Ọ̀gá ó ti nà madam pa.
ẹ kú ìrọ́jú.
Wọ́n náà mọ̀dá mà bí kí ló mi Gẹ̀ẹ́sì ọ̀rọ̀ ẹ.
Ọ̀gá ó ti nà madam pa.
Ẹ níbo ni wọ́n wá kọ́ lọ?
Mo lórí kan hospital.
Níbo ni màdámù wà báyìí? Hospital, hospital bo?
Mi ti hospital.
Ẹ wọnú mọ́tò kájọ lọ.
Ẹ má ṣe yọnu. Ẹ má ṣe yọnu.
Àwọn ní mọ́tò níbo ló ń lọ?
Ẹ má ṣe yọnu.
Kájọ lọ sọ́sítù náà.
Ẹ má ṣe yọnu.
Ah! Tí ẹ já mú, já mú, já mú mi tí mo kọ́ tó ṣẹlẹ̀ báyìí wọ́n lọ.
Ọ̀gá o, ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú nílé ọkọ yín.
Ẹ sọ fún kó máa ní sùúrù.
Ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jú àwa
Kí ló ń ṣẹlẹ̀ gangan báyìí? Dókítà ti bọ̀ tà látẹ̀kùn.
Ẹ ní sùúrù sí i, a máa attend sí i.
Ẹ máa ń ṣẹlẹ̀, mo ń try láti ní sùúrù bọ̀ ara mi ò ní sùúrù ni.
Ìyanu máa ṣẹlẹ̀ ní sùúrù.
Báwo lèèyàn ṣe máa ń ṣubú nínú ilé ẹ̀ tó dẹ̀ máa ń di wàhálà? Ó kọ̀ yọ̀ ṣubú ni. Ah!
Ẹ ní sùúrù sí i.
Kórìí mi má má gbà Bọ̀dé.
Orí yóò ní gbàgbọ́ ní sùúrù.
Ah! Doctor. Thank God you're here. Ẹ jọ̀ọ́ báwo la rẹ̀?
Ẹ ṣe sùúrù.
Okay.
Àwa ti gbìyànjú tiwa, but I lost her.
Ẹ lọ́ọ̀sì ta ni? Doctor! Ta lẹ sọ pé lọ́ọ̀sì?
Sister mi.
Ìgbà yìí bẹ̀rẹ̀
Ẹ lè lọ́ọ̀sì ẹ̀ náà. Ẹ lè jẹ́ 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 jẹ́.
tó mi ọ́ kárọ̀nù jinlẹ̀ ká tó gbé gbèsè, kárọ̀nù jinlẹ̀ ká tó gbé kẹ́dà máa bà kábàámọ̀ o.
Wọ́n yà mí. Jẹ́ jẹ́ jẹ́.
Kárọ̀nù jinlẹ̀ ìbẹ̀rẹ̀ láàrẹ̀ ìbẹ̀rẹ̀ lámọ̀ o. Kárọ̀nù jinlẹ̀ kárọ̀gbẹ̀yìn o.
Ìyàwó ga.
Kárọ̀nù jinlẹ̀ kárọ̀gbẹ̀yìn o.
Hello. I'm fine. Sorry, oh, like go to the go me or something.
Nígbà tí mi kì í ṣàlejò, can't I come to say hello to you?
Oh. Okay, thank you for that.
How was life been treating you?
I give thanks to Almighty God and you.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ ń kọ́.
Ọlọ́run ò fi wá sílẹ̀ nígbà kankan, iṣẹ́ ń lọ.
Mo dẹ̀ hope pé ẹ ronú tọ̀rẹ́ mi.
Not at all. Mo ti fi gbogbo nǹkan lẹ̀ fún Ọlọ́run ọba.
Yeah, just take heart. Ṣé mo kẹjọ move forward? Ọlọ́run á jẹ́ wà pẹ̀lú yín.
Àmín.
Mo kàn ní kí n wá ṣe hi sẹ́yìn ni.
Oh, really?
Bẹ́ẹ̀ni.
Trust me, I so much appreciate.
Yeah.
All right, take care of yourself, okay?
Yeah. Bye.
All right, bye. Hello. Can you imagine? Oníbàárà ń bọ́ lè bọ̀ díẹ̀díẹ̀.
Fún lówó tán tún yọjú wọlé. Ṣé wọ́n wá sílé mi láì pè mí fún nǹkan?
Uncle Bọ́lájí, ẹ má bínú, ẹ tẹ̀ tí ń sùn. Mo gbàgbé àwọn files kan síbí báyìí ni, some documents.
Fine.
Bẹ́ẹ̀ ni.
How come? Like, okay, check it now.
Around ibi náà ló máa wà. Oh, mo ti rí.
Oh, thank God you find it already.
Mo ṣe. Because they are very important documents tí mo fẹ́ submit lọ́la.
Okay.
Oh, it's late already. Wọ́n dẹ̀ ti máa ti géètì estate wa. Ṣé ẹ mind kí n pass night níbí báyìí?
Yeah, fine. Ilé ilé ẹ̀ kò sí wàhálà.
Ẹ ṣé gan, thank you very much.
When you're ready, you can just go to the visitors' room.
Okay.
I hope it's not what I'm thinking.
Fẹ́ sọ nǹkan fún ẹ.
Kí ni ẹ̀?
You see, kò síjà o, kò sí wàhálà. It's just that mo fẹ́ jẹ́ kí ìpínyà kó wá láàárín mi àti ẹ. Yes, no, just calm down, please. Sorry, mo kàn fẹ́ jẹ́ kí nǹkan bíi fífẹ́, bíi relationship kó dópin láàárín mi àti ẹ. So yeah, look, if you need my help anytime, whatever help in my capacity, I will definitely render.
Àbáyọ̀mí.
All you need is for you to be strong. Tábà ní àríwá eléyìí bí ìgbà tí a fi ní ẹrù lọ́rùn. Understand? Ó lè jẹ́ èèyàn tó máa bí léèrè tí ò ní rí bí. That is life for you. Ara àwọn nǹkan tí a wá face nílé ayé ni. You just have to be strong, okay? Tó bá ní kó máa sunkún láti ẹni dọ́là. Kò sí nǹkan kan tí yẹn fẹ́ tó fẹ́ help. Than kó tó máa wọ́n rẹ̀ sí ni. Okay?
Báwo ni mo ṣe fẹ́ wá stroke? Today break up. Ọlá break up. At times they'll just find an excuse just to break up with me. Ó ti sú mi. I'm fed up.
See, just stop crying, okay? Ẹkún yẹn ò kí ń like ẹkún yẹn kọ́ ni solution. Trust me, you just have to be strong for yourself. Kò dẹ̀ nígbàgbọ́ pé kò sí nǹkan tó like kò sí nǹkan tó le tí kì í rọ̀. Ṣé you get what I'm saying? Hmm?
Ọ̀rọ̀ yìí mọ̀ ni ọ́. Tá a bá ti fẹ́ rí nínú ayé ká máa wọlé rí ọ́. Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé àti bọ́ nínú ẹ̀ ó máa nira o. Ọkọ̀ rẹ̀ mi ni. Àfi ká gbọ́n nínú ká gbọ́n níta, ibi ọ̀rọ̀ yìí dojú kọ ẹnìkan ò mọ. Igi máa ti ya lómi ya ò mọ bómi dẹ̀ máa gbé igi lọ.
Wow, that's very good of you. Àbí kí wọ́n rẹ̀ bẹ̀rẹ̀?
Oya, come and help.
Àbúrò bí mi máa bọ́kọ̀. I can wash. Trust me.
Really?
Of course. Very well.
Kí ló kàn fún ọ lóye?
Yeah. Jíjẹ́ ní àwọn nǹkan tí mo fẹ́ ká discuss okay. Ah, kí ló dé mo dẹ̀ change sí?
Kàn rántí Tọ́lá ni.
Wow.
Rántí last time tí mo wá sílé báyìí. Bẹ́ẹ̀ méjèèjì ṣe jọ ń ṣe, ẹ jọ ń care fúnra yín. The love between the both of you.
Believe me, kò sígbà tí mo máa kí n rántí olólùfẹ́ mi, Tọ́lá ni. Ọba tí mo bá ń sùn, tí mo bá ń wẹ̀, tí mo bá ń jẹun, tí mo bá ń drive, tí mo ń lọ sí ọ́fíìsì. All the time ni mo máa ń miss her.
Ó kí ni mo fẹ́ ṣe? But gẹ́gẹ́ bí nǹkan tá a ti máa ń gbọ́ láti gbà táwa náà wà kékeré pé alábàádúpẹ́ lọ́lọ́run. Àdúpẹ́ pé kò yà wèrè. Èmi rí lè pé tó kàn ní kákọ̀ máa gbàdúrà fún kí Ọlọ́run tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ni, bó tilẹ̀ jẹ́ pé àmọ́ nǹkan tí wọ́n ń jẹ lọ́hùn, but kó má jọ̀kun kó má jẹ kòló bí àwọn àgbàlagbà ṣe máa ń sọ. Now, you wanna spoil my mood. Ó fẹ́ kí n máa, ó fẹ́ kí n máa. Yeah. Mo kí mi kí n máa ronú nípa ẹ̀. Hmm? But thank God, thank God you're here to replace her.
Thank you.
Love you.
I love you too.
Now, let's watch together. Ah! Let me get to
Ọ̀rọ̀ yìí mọ̀ ni ó, tá a bá ti fẹ́ mi nínú ayé ká máa wọlé bí ó.
Yes. Ń bo ló tún lọ báyìí? Bó ṣe ń rèdí.
Ọ̀gá ẹ̀fọ́ láti ọ̀nà sáà kan tí mo fẹ́ sọ náà.
Inú burúkú ò níbi yín.
Wọ́n yà fẹ́ fara balẹ̀ náà.
Àǹtí, àǹtí, wọ́n ní kẹ́ ẹ bọ̀ ta. Ọmọ kí náà kó sílẹ̀. Àná ní kẹ́ ẹ bọ̀ ta. Àǹtí tó bá jẹ́ ní kẹ́ ẹ sọ̀fù ẹ o. Láyé mi kọ́. Please.
Ló máa pọ̀ ṣebí ibi ọ̀rọ̀ ẹ̀dá ayé ká kíyèsí ká má padà ẹ̀bí.
Èṣù ti gbé ìbọn o.
Ọkọ rẹ̀ mi ni.
Èṣù ti gbé ìbọn o. Èṣù ti gbé ìbọn seriously. Ibẹ̀ lẹ́yìn máa dàgbà sí. Ẹ máa gbálẹ̀ yín lọ.
Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé àti bọ́ nínú ẹ̀ ó máa nira o. Ó máa nira, ó máa nira, ẹ dákun ẹ ṣáyé ṣe, ẹ dákun ẹ ṣáyé lọ. Ẹ dákun ẹ ṣáyé lọ.
What's going on now? Ṣé ìgbà tí máa fi gbogbo ẹni sọ̀rọ̀? Mo ṣàmọ̀ pé o tí jẹ́ kí n ṣe nǹkan kan. You promised me tonight and now you're frowning. Hmm?
Well, I will fulfill my promise.
Okay, good.
Before I fulfill it, I want to ask you some question.
Mm.
Mo lè fẹ́ kó wá honest pẹ̀lú mi.
Shall we? Okay. Forward. Ask me anything and I love you.
Did you really love Tolani?
Of course I do. I love her so much. Ṣé kò sí tó fi béèrè?
You love her?
Of course I do.
But why did you start to assault her?
Assault her? How did you mean? How did you know?
Tolani told me everything before she died.
Oh, really? Anyway, until I love Tolani so much. And I cherish her so much. Nítorí pé ó help me gan a lot, òun ló gba àwọn ìwà àbàjẹ́ oríṣiríṣi kúrò lọ́wọ́ mi, like taking drugs, smoke and all. But same Tolani yìí náà ló dá gbogbo àwọn kíní padà sínú ayé mi. Látara bó ṣe break heart mi, látara bó ṣe betray trust tí mo ní sí. Látara nǹkan tó ṣe fún mi.
Aṣẹ́wó aṣẹ́wó tóge àgbẹ̀kọ̀ nìyẹn orí ọ̀fun ọlọ́run. Náà mo gbé kudos fún ẹ, play kí n play ìwọ wèrè yìí. Akúmọ̀mójú dì bí ẹja gbígbẹ. President of àwọn oyún wo bó ṣe wà yìí, àgbébọ̀ ẹ̀jẹ̀ ni ẹ, ò lè gbọ́ pa, ò lè gbọ́ fún ọ. Ẹ mo dúpẹ́ tèmi o, mo dúpẹ́ tèmi wọ́n kọ́ orí ẹ̀jẹ̀ ẹ̀ orí bó ṣe rí wọ́n wá gbà wo kudos ẹ̀ rè ọmọ ọ̀rọ̀ ni ẹ. Máa jẹ́ fún ẹ ní ọ̀rọ̀ tó fẹ́ gbọ́, máa fún ẹ ní èmi. Ṣé ó ní gbogbo nǹkan tí a sè tí ilé fi jóná, èmi ló máa gbọ́, everybody máa bá wa gbọ́. Ṣé o rántí nǹkan tó ṣẹlẹ̀ lọ́ndì six? Iyọ̀, kí ló ṣẹlẹ̀ báyìí? Ó lè rántí ìwọ tó yẹ pé ilé ọmọ Ọ̀túnba ló ta fún. Wọ́n fi ní sílẹ̀ ẹ̀ sọ̀kan fún. Ó ti gbé ilé ọmọ ẹ, ó ti ta fún Ọ̀túnba torí ₦100,000. Ó lè gbọ́ pá, ó lè gbọ́ pọ̀. Bẹ́ẹ̀ ni ó ti di àgbẹ̀fọ́ àjẹ́. Lẹ́yìn tí àwọn ọ̀sìn wá ní kí lójú òrírí ìwọ.
Ṣé sọ̀rọ̀ sórí kan tẹ̀ wí? Ẹ sọ̀rọ̀ fíìmù.
Bọ̀dá Báyọ̀ ọmọ ọlọ́mọ tó jí níbi ìdí adìyẹ tó fẹ́. Bọ̀dá Báyọ̀ ò lè lójú. Orí tẹ́lẹ̀ ọmọ adìyẹ lọ́jọ́. Olórí burúkú lè lẹ́yìn gbogbo nǹkan tó ń sọ yẹn irọ́ ló ń pa o. Olóṣì yóò rí onírọ́. Ọ̀gbẹ́ni. Olórí burúkú lè lẹ́yìn o.
Ṣé nínú hostel yìí lè ti pariwo báyìí? Àwọn tó coordinate yín kan.
Olóṣì lè yẹn olóyè ló bẹ̀rẹ̀.
Àwọn tí lè pariwo ẹ̀jọ̀ tó rọ̀ mi gbọ́ kankan sí o, mi gbọ́ kankan sí, mi ń gbọ́ ní ọmọ, mi ń gbọ́ sọ́dànù, mi ń gbọ́ the six, mi ò understand kí ta ló lè explain.
Èrè lélẹ̀ ìrọ̀ mi ẹ̀sọ̀ bẹ́ẹ̀ náà kò mọ̀ kọ́ tó ń sọ.
Wo jẹ́ ká dáhùn èyí ẹ̀ lóhùn, ó lè mọ ohun tó ń sọ. Kí ló ṣẹlẹ̀ lọ́dì sí?
Ẹ̀sà ṣé rí ọmọ burúkú tẹ̀ wọ yìí nítorí owó kò sí kọ́kọ́ tí ò lè ṣe. Ó gbé òdìdí ilé ọmọ, ó tà fún Ọ̀túnba torí ₦100,000.
Jesus Christ!
Ṣé wàá bẹ́ẹ̀ ni ṣé wàá lọ?
Jésù lolúwa.
Olórí burúkú
Jésù lolúwa. No! Kan proof ẹ̀ wrong pé o ò gbé ní ọmọ ẹ̀ta lóòótọ́. Ọ̀rẹ́, ẹ̀rù bà mí o.
Èbo rí pé mo ń láàgùn. Èmi gan láàrin ìṣẹ́jú tí mo wà ní ọmọ tó ń ṣẹlẹ̀ sí mi, wá rí pé mo kàn ń sọ ẹ̀sìn. Jọ bí àǹkan kan tí wọ́n sọ yìí ò tí ì yé mi. Ó sọ̀rọ̀ on the 6 nísìn, jọ kí ló ṣẹlẹ̀ on the 6?
Ẹ̀sà on the 6 ó ta ilé ọmọ ẹ̀ fún Ọ̀túnba.
Yé!
Ẹ̀wọ̀n wèrè tó pàpà kí ló wá ṣẹlẹ̀? Kí lójú òrí? Ẹ̀wọ̀n lẹ pariwo fún ẹjọ́ wọn ti kàrẹ́ lọ́kàlà. Kí lójú òrí àtọ̀wọ̀? Ọ̀gbẹ́ni bá pọ̀ ọ̀dà ẹ̀kọ́ sì dàrú. Ọ̀dà káwọn ọkùnrin gidi wọlé ẹ̀wọ̀n wèrè gan. Ẹ kó sí lọ.
Ní sùúrù, ní sùúrù.
Kí lójú òrí?
Láti on the 6 yẹn, ṣé lady yóò ya wèrè láti gbà ẹ̀?
Ó ya wèrè.
Orí ẹ̀ dẹ̀ pé.
Orí ẹ̀ pé.
Ọ̀rẹ́ mi kò lè sí nǹkan tó ṣọmọ.
Àní mi ìmọ̀ bóyá òun ló dúró. Ṣé àwa ló ń sọ fún pé káwa kó ṣì dànù?
Ọgbọ́n ló bá wì kò lè jẹ́ mi.
Àwa méjèèjì ló ń sọ̀rọ̀.
Kò lè jẹ́ wa, ó yí máa jẹ́ wa méjì máa tó ṣe kó ṣe é.
Ẹ̀yin mo bá wí, ẹ̀yin mo bá wí.
Tó ti gbọ́, tó ti gbọ́ tó sọ.
Mo wọ̀ ẹ́ náà wọ̀ wèrè.
Ẹgbẹ́ ẹ̀sìn ìjọba ti dàgbà.
Sáyé tí ẹ̀ kò gbọ́ nǹkan tó sọ fún ẹ. Ṣé o gbọ́ bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀? Mo ń sọ̀rọ̀ tìbínú tìbínú, mo ń sọ̀rọ̀ tìkanra tìkanra. Ṣó ti yẹ? Sórí tí ayé bá ń jẹ́ ayé.
Má sọ jálẹ̀, má sọ
Àní tí ọ̀run bá ń jẹ́ ọ̀run.
Má sọ jálẹ̀.
Tó bá tún gbọ́ pẹ́ẹ́. Òjò ló rọ̀.
Má sọ jálẹ̀.
Ìwọ lórí burúkú oníbàtà ọdún kan yìí. Èmi ni wọ́n sọ fún pé kẹ́mi kó sí dànù. O tún jèrè ayé yìí.
Má sọ jálẹ̀.
Kí ló Eléyìí.
Fi lẹ̀. Ok, bí má dàrú Lọ́rùn ohun tó máa pa ti pa, èmi ló pèlò lójú ọkọ tó bá jẹ́ jẹ́wọ́ ló pèlò lórí burúkú sọ fún ìpè ó tún wá lẹ́mìí náà wà bẹ́ẹ̀.
Àwa méjèèjì
Gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá má sọ jáde, àmọ́ ètò ti sọ àṣẹ àmù.
Ẹ sì lọ orí wọn nìkan òbẹ́
lágbára Ọlọ́run.
Àṣẹ àmù.
kan nìkan òbẹ́ kan wọ́n wọ́n. Ẹ jẹ́ kó sì lọ nìkan.
Èmi ló bá sọ pé kò gbé kan. Èmi ló bá sọ pé kò gbé kan. Ìwọ Fúlàní. Wọ́n ló jọ ilé ọmọ ẹ̀dá ni.
Kí ló tó
Ó tún ní kò ó tún fún wa.
kí ló tó rí?
Wàá ríran wò.
Ọ̀gbẹ́ni kọ́ sí lọ́jà ẹ ọkùnrin pọ̀. Ló bèbè ló bèbè. Ló wọ́n lẹ̀ kàtàkàtà lórí o. Kẹ́kẹ́ kẹ́kẹ́ kó nílẹ̀. Jẹ́jẹ́ kó nà mí. Jẹ́jẹ́ kó nà mí. Ṣé mi lè wá sí ẹ̀kọ́ tí màá ṣe kẹ́kẹ́ kó nà mí?
Ọmọ yẹn ò nílé ọmọ mọ́ o. Kò sí kankan tó wà nínú ẹ̀ tó lè fi bímọ fún ẹ rárá. So mi wàá mọ̀ bóyá o ìfẹ́ keep relationship ẹ pẹ̀lú ẹ̀, o dẹ̀ ìfẹ́ kó jẹ́ ìyàwó ẹ nínú ilé, I don't know. Mi mọ̀ nǹkan tó fà lẹ́yìn tó gbọ́ ilé ìtàn tó ilé fi keep ẹ pé kó wà nínú ilé ẹ̀. Mi mọ̀ nítorí nǹkan tí mo expect kó yẹ kó ṣe ń sìn ní wípé pẹ̀lú bó ṣe rí yẹn o, kò lè dànù kó má sí lọ́dọ̀ ẹ mọ́. Tó bá dẹ̀ ìfẹ́ kó wà lọ́dọ̀ ẹ tó ní reason fún bóyá ẹ ti jọ múlẹ̀ àbẹ́ ti jọ ṣe nǹkan kan tó ti ẹ̀ ń sìn, ìwọ ló máa mọ bó ṣe máa lọ bá obìnrin míì níta tó máa bímọ fún ẹ, àfi tó bá dẹ̀ nídìí ọmọ lókù. But nípa ti Tọ́lá ní èmi ò rò pé yẹn lè kó lè bí ọmọ kankan fún ẹ. Èèyàn burúkú lọmọ yẹn náà. Ó mọ̀ pé gentle, ó mọ̀ pé wọ́n ò lè bínú, ìtorí ẹ̀ ló ṣe sọ ẹrù ẹ̀ kalẹ̀ sọ́dọ̀ ẹ̀. Tó bá lọ jẹ́ àwọn Késárì ọkùnrin tó wà ń ta, òun ló lọ ṣe sí, ṣé kò mọ nǹkan tójú ẹ̀ máa rí? Àbí òun lọ jẹ́ Késárì, òun ló ṣàdúró eléyìí fún ẹ, kò mọ nǹkan tó máa rí. Ah, no, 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 èèyàn burúkú ni, kò lè gbé dọ́dọ̀ tèmi tí mi ò kì í ṣe Luciferi, kò lè gbé dọ́dọ̀ tèmi. Kí ni sọ gbogbo rádàdà ẹ̀?
Why tí Tọ́lá ní ṣẹ̀ṣẹ̀ báyìí fún mi? Ṣé nǹkan tí mo deserve lélẹ̀? Lẹ́nu kí àti love tí mo fi hàn, why tó yẹ jẹ́ pọ́dọ̀ mi ló fẹ́ sọ̀rọ̀ ẹrù orí burúkú báyìí sí? Like why tó yẹ jẹ́ pọ́dọ̀ mi gangan ló sọ̀rọ̀ ẹrù yìí sí?
Mi ò understand o.
Ọ̀rẹ́ o pity mi ní o káànú mi ni.
Mo pity ẹ̀. Mo rí ẹ, mo pity àánú ẹ̀ ṣe mí. Orí ẹ ò pé o. Ó ní láti jẹ́ pé ọmọ yẹn ti ṣe nǹkan kan fún abẹ́ tíjọ́ ṣe nǹkan kan lọ́tọ̀ àbí. Ládùúgbò gbogbo nǹkan tí mo sọ yẹn ń sìn. O tún funkify Yorùbá fún mi. Ọ̀rẹ́ ò pity mi ni. Ah! Ṣó ní problem ni àbí kí ni nǹkan mi? Anyway, ìwọ ló ní láìpẹ́ ẹ̀dán, bó bá ṣe wù ẹ́ ló ṣe lè ṣe náà. Bó bá yẹ èmi kàn jẹ́ kó mọ̀, nítorí tí màá jẹ́ kó mọ̀, problem ńlá ló máa jẹ́ Fèmí náà. Tí bá rí nílé ẹ̀ tí mo jọ ń rẹ̀yìn méjèèjì bẹ́ẹ̀, tí mi ò lè jẹ́ kó mọ̀ problem tí lady yẹn ní, wọ́n kàn máa náwó dànù.
So you understand nǹkan tí mo.
Mo understand ipò ti ní problem.
Èèyàn ló máa ń kọ́ ni ká gbọ́n, èèyàn náà dẹ̀ ló máa ń kọ́ ni ká gọ̀, èèyàn ló máa ń kọ́ ni ní ká ṣe. You understand? Kò sí nǹkan kan tó pọ̀ jù náà tí mo bá try láti fẹ́rù ẹ̀, tí mo dẹ̀ soft, tí mo try láti ṣe bí gentleman, tí mo try láti ṣe bí good man. Ṣé mi máa mọ̀ pé ọmọ orí burúkú báyìí ni? Ṣé like kò tí ní jí ẹkùn tó ń gbénu tèmi náà tó yẹ pé mo kàn tọ́jú ẹ̀ pamọ́ síbẹ̀ ni? Tó dẹ̀ pé nǹkan kan ló yẹ kí n tọ́jú ẹ̀, like tí mo ṣe fẹ́ ni mo ṣe pé okay, fine, èèyàn ń dàgbà jù báyìí náà lọ, àgbà tí ń kì mí náà nìyẹn. Jẹ́ kí n kàn wà ní lókì, kí n dẹ̀ rọra gentle, like kí mama kí mi ní láti máa ṣe bí gorilla dítò pé mo ti fẹ́ yàwó. Ṣé màá mọ̀ pé irú olórí burúkú ọmọ báyìí ni?
Jẹ́ kó jí, jẹ́ kẹ́kùn tó wà nínú ẹ̀ jẹ́ kó jí, àmọ̀tẹ́kùn tó wà nínú ẹ̀ jẹ́ kó wọnú odò kó gbé crocodile, àmọ̀tẹ́kùn ẹ̀ jẹ́ kó nawọ́ sókè kó fò kó mẹ́yẹ kó jẹ́ kó yẹ ẹ́ sìn, jẹ́ kẹ́kọ̀ọ́ àmọ̀tẹ́kùn ẹ̀ jẹ́ kó ní mọ́tò red kó máa gbé kiri. Kí ló ń tọ́ ẹ̀ láti sọ? Alọ́mọ wùwà tí ò dáa, òun sọ fún mi pé o ò fẹ́ kí ẹkùn tó wà nù tiẹ̀ jí. Ibo mo ti ráyè àwọn òwe wo? Okay, no problem.
It's fine.
Èmi ń lọ tèmi nìyẹn jàre. Mo ti fẹ́ gbàgbé fóònù mi síbi.
Ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Mo ń lọ nìyẹn.
Ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ah, ọ̀rẹ́ mi ìfẹ́ kóró yẹn o.
Ó lójú ẹni tó máa rírun nǹkan báyìí tó máa sọ fún wọn.
Mo máa ń rówó bí tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀, ṣé kò sí? Ẹ́
Èmi tí ọ̀rẹ́ ló wà.
ah, kò sí wàhálà, no problem.
Please, mi sí mood fún gbogbo eléyìí.
Ah, wá èmi ṣẹ́ lóore ni o, má rànjú mímì o. Mo help life ẹ ni wá ni kó máa kọra má wá.
Mi ì lè júmọ̀ ẹ̀bọ̀ tí wọ́n gangan ti ń.
Account number ló important, 0010589156.
Whatever, I'll call you.
O ti béèrè báǹkì.
Ah!
Máa test ẹ̀, máa send ẹ̀sẹ̀.
Lọ́dọ̀ mi later.
Kádẹ́rì ká máa sọ, ojú èdè wa lọ lé. Àwọn iṣẹ́ lóore ni má kọra má wà.
Màá jẹ́ kọ́mọ yìí regret nǹkan tó ṣe. So ọmọbìnrin yìí betray trust tí mo ní sí.
She betrayed me. And I treat the fuck up ẹ̀.
Oh, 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 ìgbà ìbẹ̀rẹ̀ là ń mọ̀ o, kò sẹ́dá tó mọ̀ gbẹ̀yìn ọ́, kárọ̀nù jinlẹ̀.
Ó kọ́kọ́ fẹ́ hard bákanbákan fún mi láti believe nígbà tí Tommy sọ fún mi. Lákọ̀ọ́kọ́. Not until ìgbà tí mo lọ sọ́dọ̀ doctor fún ara mi. Then doctor give me this. Doctor jẹ́ kí n understand pé ó mọ̀ pé ilé ọmọ ti bàjẹ́ for long. Ó yà àwọn gangan lẹ́nu bó ṣe jẹ́ kí n fẹ́ òun sílé àti ìyàwó ládùúgbò bí mo ṣe náà sí tó. Ṣé nǹkan tí mo deserve lélẹ̀? Sọ fún mi, ọkùnrin wo ló máa ṣerú nǹkan báyìí fún?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run fẹ́. I want a clean and perfect job. Mo mọ̀ pé ìwọ náà ló lè ṣe é. Torí ẹ̀ mo ṣe wá bá ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi wá mọ ọgbọ́n tẹ fẹ́ dá o. Mi ò mọ ọpọlọ tẹ fẹ́ lò o. Nǹkan tí mi mọ format tẹ fẹ́ lò. The only thing I want is kẹ́ ṣáà wá kí ẹ sọ fún pé àpé wọ́n ṣe máa bímọ. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìyẹn ló kéré jù. You trust me and you know I will never disappoint you.
Of course, of course.
But I just want you to just cooperate because any format tó bá gbé wá, òun la lè lò.
Okay.
Because iṣẹ́ wa nígbà mi inspiration ni.
Okay.
A lè ti ní schedule wípé báyìí la ṣe fẹ́ ṣe. Ó kàn dédé yá, everything change. So tátẹ́gùn bá ti gbé wá, ohun tó bá ti gbé wá la máa lò. So I will need some information in your compound láti lè guide me, láti lè play around the information.
Àṣọ má worry. Gbogbo information tó bá wọn kọ need, just call me. My own is I want a clean and perfect job. Mi ìfẹ́ kọ́kọ́ mi kó tiẹ̀ rí traces. Pa plan nǹkan tó ṣẹlẹ̀ yìí ni.
Everything is done. Bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, oyún ti wà nínú ẹ̀.
Ah, ó ga jù àwọn ilé lásán. Okay na, àwọn ilé. All right.
So,
So, side ìbọn lọ kí n lè drop ẹ. Then mi ti ẹ̀fẹ̀ kán rí ọmọ nǹkan tó ṣẹlẹ̀ mi.
don't worry. No, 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 don't worry. Don't drop me. Let me just find my way.
Okay. All right.
Then beside that, any conversation, chat, whatever, delete it on your phone.
Okay.
Okay, so good.
Okay. All right, thank you. I really appreciate you.
All right. All right.
Take good care of yourself.
I will.
Ìjọba ṣe fi sí ni kó ṣe wà o.
Praise the Lord. Sọ pé praise the Lord now.
Hallelujah.
Sọ pé.
Olúwa ní pé nǹkan kan ò ní dènà ẹ̀. Madam, ẹ wẹ̀ yín wò mà. Ọmọ ló yí ipò yẹn. Láìpẹ́ láì jìnnà, ariwo ayọ̀, ariwo ọmọ, ẹkún ọmọ ó máa bẹ̀rẹ̀ sí ní sọnù lẹ́yìn.
Àmín Jésù. Àmín.
Ah!
Ẹ ṣe ìdánwò làgbà Ọlọ́run á wà
Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o.
Congratulations, madam. Congratulations. Ẹ̀mí mímọ́ ṣe.
Ọlọ́run ṣe.
Bàbá, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ má bínú sà o. Olúwa sọ wípé ìyàwó yín wà nínú oyún.
Lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà. Olúwa sọ wípé a máa gbóhùn ìyá, a máa gbọ́ tọmọ láyà lórí Jésù.
Àmín Jésù.
Ṣùgbọ́n Olúwa ní pé kẹ́ ẹ sọ fún wáìfù yín pé màdámù kan tó wà níwájú lẹ́yìn tó ń lẹ ẹ̀rọ ata kí wọ́n má bá wọn jà o.
Ìyá alámẹ́bẹ́.
Bẹ́ẹ̀ ni, Olúwa ní kó má bá wọn jà nítorí pé ó léwu. Ọwọ́ àjẹ́, ipá àjẹ́ kò ní ràn wọ́n. Ẹ jẹ́ á gbàdúrà.
Sọ fún mi, ọkùnrin wo ló máa ṣerú nǹkan báyìí fún? Tí kò ní máa rántí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tí orí ẹ̀ ní máa yí, tí kò ní misbehave sí obìnrin yẹn.
Mi ò mọ̀ pé Tọ́lání ní ugly past bẹ́ẹ̀.
In fact, ó ní ojú bẹ́ẹ̀ lọ. Mo kàn ṣe fún lẹ́yìn.
Ó ti hùwà burúkú sẹ́yìn. Still, why did you kill her?
What did you just say?
You heard me right. Why did you kill her?
And what, like, what, why did I don't get. Kí ló ń try láti mi kò yé mi nǹkan tó ń try láti sọ. And hello lady, ó ti ń túlétúlé, ẹ ti ń ti ọwọ́ bọ òkú lójú díẹ̀díẹ̀. Kò lè ní dáa tó bá káàbọ̀. What's the meaning of that? Aṣọ fẹ́ rò mi ni. Because I don't get. Ta ló sọ fún mi òkè Tọ́lá ní ẹ tó jí lọ́rùn, ó sọ fún mi pé mi ni mo pa àwọn àbí? Oh, same Tọ́lá ní tó sọ fún mi pé òkè èmi ni mò ń nà ó, sọ ó tún wá jí lọ́rùn, ó yẹ ó sọ fún mi pé mi ni mo pa wọn. Kí ni túmọ̀ yẹn náà? Ó torí pé mo kàn jókòó síbí, mo ń fún ẹ́ chance torí nǹkan tí mo fẹ́ jẹ tí ò jẹ́ kí n gbọ́. Àbí? Can you imagine what rubbish? Kò ní dáa kó kàbùkù because tó bá rí other side of me, o ní like ara at all. Can you imagine? Torí pé mo kàn dúró síbí mo.
I am Detective Ayomide, State CID.
Mi mà tí
Ti skills tí mo lè fi mú bọ̀bọ̀ yìí. Ṣẹ̀jẹ̀ mọ̀ pé ọkọ ọ̀rẹ́ mi ni. Àwọn èèyàn dẹ̀ ti mọ̀ pé mo ti ń gbé bíbá yìí. Ó dẹ̀ ti fẹ́ máa dìsọ́ lẹ́nu fún mi.
You know what? Kò sí ìsọ̀lẹ́nu kankan bẹ́ẹ̀. Láì jẹ́ irú fọ́múlà tá a lò yìí, kò sí ọgbọ́n àbí ọ̀nà tá a lè gbà tá a lè fi get root case. Ṣé you understand? O ti promise the country ẹ wípé o máa serve country ẹ. Ara service yẹn nìyí o. And also, ọ̀rẹ́ ẹ tí ó kú yìí, ìwọ gangan ló ń sọ fún mi pé ó fẹ́ mọ ìdí irú ikú tó kú. Tí ò bá dé lo fọ́múlà tá à ń lò yìí, ò lè get ẹ̀. So automatically, àní mọ̀ bóyá ọkọ ẹ̀ ló pa àbí ó slump lóòótọ́, ó forí gbá ló fi kú.
Ohun tí ẹ ló pa á because kó tó di pé ọ̀rẹ́ mi kú ló ti ń sọ fún mi pé ó máa treat òun. Mo jẹ́ tí ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìdí tí ọkọ ẹ fi ń máa treat ẹ, ó lóun ò mọ̀. Àti ìgbà yẹn dẹ̀ ni mo ti wà attracted to this case pé mo gbọ́dọ̀ wá find this ìdí tí ọkọ ẹ fi ń máa treat ẹ. But ikú tó bọlá jẹ́ yìí ni ò wá padà jẹ́ kí n get, but sure I will get him.
That is the point. Ṣé you understand? Reason tó gbọ́dọ̀ fi ṣiṣẹ́ takuntakun nìyẹn. Because òun gan bó ṣe wà yẹn, mo believe wípé òun náà máa máa sára. But tó ń bá ṣe ń sára, ìwọ máa gba gbé súnmọ́. Àfi tó bá mú red handed. If not so, kò sí solid evidence tá a lè fi sọ pé òun ló pàyàwó ẹ̀. So I trust you, you can do better than this. And ṣe mọ̀ pé interest ọ̀rẹ́ ẹ̀ tó kú ló gbọ́dọ̀ ṣe follow up lé lórí. Má mind wípé ọkọ ọ̀rẹ́ ẹ̀ ni o. Ṣé you understand?
Sure.
So lọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ wá díẹ̀ yẹn, òun ló important sí ẹ. You understand my point now?
It's my heart, sir.
Now ó máa better kó tètè wọlé kó tó dé.
Okay, sir. Yes, sir.
Yeah, release.
You are under arrest. Now move.
Wàsíù Adéyanjú the genius lóní ká fi kọ́gbọ́n o. Àìgbọ́n nínú ayé tún làwọn kan fi ṣẹ̀ṣẹ̀ gbé lóní ọ̀hún jábìrì ká tó gbé. Bóyá ó tiẹ̀ mọ̀ páyé ṣókùnkùn ìmọ̀lẹ̀ bẹ́ẹ̀ ló ṣọ̀wọ́n. Wọ́n ń tajà, wọ́n ń rajà, òun jábìrì ká tó ná. Ọ̀rọ̀ yìí èèmọ̀ ni ọ́. Tá a bá ti fẹ́ rìn nínú ayé ká máa wọlé mi ọ́. Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé àti bọ́ nínú ẹ̀ ó máa nira o.
Ló ń ṣe ládùúgbò wa mi.
Àfi ká gbọ́n nínú ká gbọ́n níta ibi ọ̀rọ̀ yìí dojú kọ ẹnì kan mọ́.
Àtinú. How?
Are you sure you're fine?
I'm not fine.
I can see.
I'm not fine.
Mo notice pé.
Mo ń bọ̀ láti inú. Oh! Bọ̀ láti inú estate ẹ̀ nínú ilé ẹ̀ gangan.
Ẹ inú ilé mi gangan.
Inú ilé ẹ̀ ni mo ti ń bọ̀ and I am not fine.
Mi ò tẹ̀ plan àti lọlé, mo fẹ́ wòyàn ládùúgbò. Kí ló lọ sínú ilé mi? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́.
Talk to me now.
I am so sorry.
Sorry about what? Sorry about what now?
Ó lè jọ bíi pé mo betray, mo sorry gan.
Yeah. Of course, o ti betray me already. Kí ló lọ sínú ilé mi because mi mọ̀?
Secret tí mo sọ fún ẹ nípa ìyàwó ẹ̀.
Ìyẹn tí mo dẹ̀ promise ẹ. Mi ò ní sọ fún mi, mi ò dẹ̀ sọ fún anybody. I did not tell her. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, sọ̀rọ̀ náà?
Mo fi ń gba owó lọ́wọ́ ìyàwó ẹ̀.
Oh my God!
Mo fi ń gba owó lọ́wọ́ ẹ̀. Mo fi ń gba owó lọ́wọ́ ẹ̀.
Fún ìgbowó lọ́wọ́ ẹ̀ báwo? Ẹ but why tó tún ṣe máa gbowó lọ́wọ́ ìyàwó mi náà ní ìgbèjì fún àṣírí fún mi tí mo lè promise ẹ pé mi ò ní jẹ́ kó mọ̀ pé wọ́n ló sọ fún mi. Kí ló dé tó tún ṣe wá ń gbowó lọ́wọ́ ẹ̀ again? You're sorry, you betrayed me already.
What?
Oh my God!
No!
No, má kó bá mi jọ torí ọlọ́. You don't have to do this to me.
No, no.
Kí ló ṣẹlẹ̀ gangan?
No.
Eh?
Ọ̀rẹ́.
Eh?
Ọ̀rẹ́.
You know what, please.
You know what?
Eh?
Try láti.
Mo ń try láti gbé ọlọ́ọ̀bẹ. No, I can't carry you.
No, no.
Tell me what is going on. Kí ló ṣẹlẹ̀ sí ẹ gangan?
You know what?
Eh?
I'm sorry. Ìyàwó ẹ̀ poison mi.
Ti rí àláti tó 2 weeks eléyìí ò mọ́ retí oṣù tó ń bọ̀ mọ́.
Tomiwa, wait! Tomiwa dúró! Tomiwa ní sùúrù.
Ṣe báyìí fún mi, ó lè jọ má bàyẹ̀ mi jẹ́, má lè mi kúrò ní ọkọ mi. Ó dé pa mí sílé, má pa mí síta, tọ̀ mí wá, ṣàánú mi. Ṣàánú mi, ò tiẹ̀ ṣe é ni.
Kagbọ́n nínú, kagbọ́n níta, ibi ọ̀rọ̀ yìí dojú kọ ẹnìkan ò mọ̀. Igi máa ti yá lómi yà ò mọ̀ bómi dẹ̀ máa gbé lọ. Ó sọ lọ́gbọ̀n mi kọ́, ẹ dákun àròkọ́gbọ́n ni o.
Oh! Ìyàwó ẹ̀ poison ẹ̀. Ó poison ẹ̀.
Ìyàwó ẹ̀ poison.
Oh my God, o ní láti ṣẹ̀ máa lọ gbowó lọ́wọ́ ìwọ.
Poison ni o.
Oh my God. Are you sure? Are you sure pé kí n máa lọ? Are you sure you be fine? Àkóbá lélẹ́yìí, àkóbá lélẹ́yìí. I should go.
Oh!
Are you sure you be fine?
No.
Ilé kan ṣe lọ mọ́ báyìí o.
Ah!
Mo mú ọ̀nà ẹ̀ náà, ó tún bá mi sọ̀rọ̀ already.
Ah!
Conclude.
Yeah. Ah!
Ó fẹ́ dáhùn sí mi lọ́rùn. Èmi àti ẹ̀ ti.
Oh! No! Oh, okay. Help now. You can help me now. Help me. Help me. Help me. Oh! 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 No! Oh! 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 Oh!
Ṣé tí wàá rí i pé apààyàn ní Tọ́lá ní gangan fúnra rẹ̀? Apààyàn ní.
Why tó ṣe wá parọ́ fáwọn èèyàn pé Tọ́lá ní slump?
Yes, because it was not intentional. Mi mean láti pa. Mo kàn mò ń nà níná, mi mean láti parọ́, so ọlọ́mọ yìí kí ṣùgbọ́n mọ̀nà lọ́wọ́ èèyàn.
That is it. Apààyàn ní ẹ̀nà. Tí o ò bá nà, báwo ló ṣe máa slump débi pé ó máa forí gbá tó máa fi rí kó yẹ? Ṣé ìwọ náà rí rẹ báyìí? And ká tiẹ̀ wá sọ yí pé o rí àṣírí kan. Ṣé bó yẹ kó divorce ẹ ni kó wáyàwó mi fẹ́ rather than taking law into your hand? Anyway, tí ẹ yìí ó máa kọ́ àwọn ọkùnrin míì lọ́gbọ́n tó jẹ́ pé wọ́n máa ń na ìyàwó wọn. Tó bá dé court, wà ló máa face the consequence yẹn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba, ẹ ṣáà foríjì mi. As you can see, ọmọ gentleman mi pààyàn rí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mi ò pààyàn rí náà.
Shut up! O inú ò pààyàn rí. Ó ti bẹ̀rẹ̀ látòrí ẹ̀ nìyẹn. Ṣé ọmọ ni? Èmi ò rà ní ọgbọ́n kankan àbí nǹkan kan tá a lè ṣe fún ẹ ní bíbá yìí. Òun lọ sí court níjọ́ Thursday. Tó bá dọ̀hún, ó ṣeé ṣe kó rí kó ẹ yọ.
Kò ṣẹlẹ̀ escape ẹ̀ ni, apààyàn ni.
Ẹni tó bá dẹ́ pààyàn, ọmọ apààyàn.
Nínú ayé ká máa wọlé bí ọ. Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé, àti bọ́ nínú ẹ̀ ó máa nira o, ọkọ̀ rẹ̀ mi ni. Àfi ká gbọ́n nínú, ká gbọ́n níta, ibi ọ̀rọ̀ yìí dojú kọ ẹnìkan ò mọ̀. Igi máa ti ya lómi ya ò mọ̀ bómi dẹ̀ máa gbégi lọ. Ó sọ lọ́gbọ̀n mi kọ́, ẹ dákun àròkọ́gbọ́n ni o. Ọ̀rọ̀ yìí èèmọ̀ ni ó èèmọ̀. Tá a bá ti fẹ́ mi nínú ayé ká máa wọlé bí ọ. Tá a bá gbé gbèsè tí ó yẹ ká gbé, àti bọ́ nínú ẹ̀ ó máa nira o, ọkọ̀ mẹ́rin ni. Àìgbọ́ tẹnu ẹyẹ láfilẹ́yẹ kò ń pa á tó. Ibi ẹ̀dá ń lọ kò jìnnà, ibi à ń yà sí ló máa pọ̀. Ṣebí ibi ọ̀rọ̀ báyọ̀ ẹ̀dá ayé ká kíyèsí ká má padà jẹ̀bi. Ọkọ rẹ̀ mi ni. Ọ̀rọ̀ yìí mọ̀ ni ọ́. Tá a bá ti fẹ́ mi nínú ayé ká máa wọlé bí ọ́.